Yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé. Ó yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé. Kí ló fa gbọ́n mi sí omi ò tó èkúté àtolóńgbò? Ó yẹ kájọ tako ní kòtó. Má ní kòtó. You're my neighbor, you're my friend, you're my first family. Wọ́n nìkan ni mo ní, why creating enemy? Oh, ó dẹ̀ fẹ́ rí mímí, why creating enemy? Oh, why creating enemy? Yeah. Ó yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé. Ó yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé. Ó jù mí lọ, mo jù ẹ́ lọ, why you dey fight your neighbor? Ó kàwé, mi ò kàwé, no dey beef your neighbor. Landlord àti tenant, who come be superior? I'm ugly, you handsome, pẹ̀lẹ́ Kelly handsome. I get back, you no get dough, all na still confusion, all na still confusion. All I want us to do is to live in peace and harmony. Let us shun all the rift. Let us stop all the beef. You're not my enemy. Ó yẹ ká máa bára ṣe. Wáyọ̀. Kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé.
Ẹ mọ̀ rọra o, ìyá mẹ́jọ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ ṣe ó tẹ̀lé láyọ̀. Ẹ ṣeun. Ẹ ṣe àdúpẹ́. Ẹ lè mọ bí n tẹ́ ṣe fún mi bó ṣe tó. Ẹ wò bí ṣe wọ́n rí nù o. Bí ẹ̀ bá ṣe kó délé tuntun, gbogbo nǹkan ni ó mọ yọ̀yàn lẹ́nu. Torí mo ti wá gbogbo nílé mọ bí tíṣà náà wà, mo sì fẹ́ dáná fún bàbá ìkó tó dé. Torí bẹ́ẹ̀ ṣe ń wo ti fún lọ́nà ayé òun ọ̀run ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Bó ṣe máa ń rìn nìyẹn, torí ó jẹ́ kí n rántí ìgbà táwa náà ṣẹ̀ṣẹ̀ kó débi báyìí.
Ẹ̀yin náà wọ́n ṣàná káàkiri ẹ̀ tètè rí.
Ẹ̀rọ àwa mi ò wá ṣàná. A ní ṣàná, but ibi tá a kó àwọn ẹrù wa sí àti kò jẹ́ kí n mọ ibi tí èlé wà.
Ọmọ ṣèyàn bẹ́ẹ̀ bí ilé tuntun ṣe mọ́ ṣe ni. Kódà owó mọ́ fẹ́ yìí lọ́wọ́ èèyàn ń gbà mí lẹ́pẹ́ wọn ṣẹ̀ mọ́ tún là á là á là á kó tó di pé bẹ̀rẹ̀ sí ní wọlé ni. Àmọ́ bó ní ṣe lo ilé.
Oh, okay. Ẹ roll ibi báyìí, bí ball, ẹ wá tẹ ìsàlẹ̀ yẹn àmú ni.
Yọkàn sàtìmá ti tẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣe ẹ wá bóyá kí n fẹ́ kan ṣe papọ̀ kó mọ́ dàbí kí mo tún dà yín láàmú, torí kọ̀ǹdíṣàn tẹ̀wọ̀ yín gbọ́dọ̀ mọ́ darí yín láàmú.
Oh, ẹ tún fẹ́ nǹkan mi.
Ẹ mọ̀ bóyá mo lè rí epo pupa. Epo pupa díẹ̀ táńsó báyìí, táńsó tí nǹkan ta sọ́bẹ̀ tójú ọbẹ̀ ó ṣe ṣe tí ó fi ṣe régé.
Ẹ fẹ́ epo pupa.
Bẹ́ẹ̀ ni.
Okay. Màá bá yín gbé wá.
Ẹ mọ̀ bá ń gbé wẹ́ mọ́, ẹ mọ̀ wulẹ̀ ṣèyọnu àti gbé wá fún mi, ẹ jẹ́ ń gbà lọ nísìnyí.
Kó pọ̀ díẹ̀ àbí? Irú ẹ má worry. Ṣé ẹ fẹ́ kó tó kó pọ̀ díẹ̀ àbí?
Ẹ tó bá lè pọ̀ dáadáa, bí a tẹ̀yàn tiẹ̀ lè rí bí lò bí oṣù kan sẹ́yìn ká tó mọ gbogbo ojúlé jáde tá a ti lè rí nǹkan rà ládùúgbò yìí ọ̀pẹ̀ díẹ̀ nǹkan gbé tàbí ọ̀sẹ̀ mẹ́ta sá bí ọ̀bà pósù kan.
Bí 5 litres lẹ máa fẹ́ nìyẹn.
Ike tí wọ́n máa ń yò kọ̀bàjẹ́ lẹ́tọ̀ kọ̀bàjẹ́.
Keg white lẹ fẹ́.
Ẹ ṣe ẹ bá ń gbé wá bí ẹ sì jẹ́ ń gbà dání ẹ má fira ẹ òwú ẹ̀sásáìsì ni ẹ̀sẹ̀ ẹ̀yẹ ẹ̀gbọ́nra ẹ̀gbọ́nra jìgìjìgì ìyá mẹ́jọ o, ẹsẹ̀ ẹ̀ tẹ̀lẹ̀ láyọ̀, ẹ ṣe mí o.
Ọ̀dà. Ẹ má lọ màmá yín. Ẹ má worry.
Oúnjẹ lẹ ń jẹ tí ń dùn mọ́ ìmọ̀ràn lẹ́nu yín o, bẹ́ẹ̀ àbùkù sì lẹ ń jẹ tẹ́ ẹ̀ bá mọ̀.
Lọ́nà o.
Mo kan àbùkù lónìí lórí ntẹ̀ ń jẹ yìí. Wo àbùkù tó kàn mí lórí oúnjẹ yìí lónìí, kí n tó rí dá bí mo ṣe dá yìí, ó ní lọ lọ́ọ̀kan tí n bá kábùkù mọ́ láyé yìí. Mo ti kí n lè bẹ́ẹ̀ làbí ni o, ebá àwọn alábàágbé wa ni tí wọ́n fojú mi rí lónìí, wọ́n ń win sí mi ọ̀pọ̀.
Láàrin wa àti àwọn tá a jọ ń gbélé. Ẹ̀yin kí ló fẹ́ fa gbogbo mẹ́sìn? Kí ló dà yín pọ̀?
Bẹ́ẹ̀ làbí ni o.
Darling.
Àwọn oníbọ̀dù àìfọ́n ni o.
Tell me exactly what's happening. Ṣé ọ̀ràn ni kéèyàn jẹ́ neighbor èèyàn ni? Àbí kí ló dé tó fẹ́ máa gbé bùkátà tí wọ́n lé wa lórí?
Ah, ah, babe. Wọn ò gbé bùkátà wọn lé wa lórí. Wọ́n kàn ní pé kí n help wọn pẹ̀lú few things ni.
Ká help wọn àbí? Àárọ̀ yìí, wọ́n wá gba ìsebẹ̀ lọ́wọ́ ẹ̀. Kò pẹ́ wọ́n tún padà wá, wọ́n láwọn fẹ́ noodles, mo dẹ̀ mọ̀ pé ó fún wọn. Kí n tó jáde lọ, wọ́n gba detergent, wọ́n tún wá gba toothpaste. Oh, toothpaste tension ti dá padà.
To be honest, wọn ti dá padà. Àmọ́ paste yẹn gan tí ó ti dé half already.
So ká fún wọn. N tó ń sọ nìyẹn, ká fún wọn. Sórí kan tó dénú lé yìí, gbogbo nǹkan ló ní ṣe o. Òṣìṣẹ́ oṣù ni mí o. Mo dẹ̀ máa ń ṣiṣẹ́ seriously kí n tó rówó mi ni. Tó bá ń lò lọ báyìí, báwo ni ò ṣe ní tán kó tó di parí oṣù? No, seriously, báwo ni ò ṣe ní tán?
Babe.
Wàhálà ló kó sí wa lọ́rùn tó ò fúnra. Ṣó dìgbà tó ń bá wa sọ pé ká san school fees ọmọ wọn kó tó mọ̀ pé wàhálà ń sọ ẹ̀?
Ah, babe, calm down now. Wọ́n ṣe máa ní ká san school fees ọmọ. Maybe because they just moved in.
Má bá mi dáwó mi nù mọ́.
Ah,
Má bá mi dáwó mi nù mọ́. Kò dùn mọ́ mi nù o.
má bínú. Má bínú now.
Ọ̀rọ̀ tá à ń wò lọ yìí, alábọ́run, ó ti fẹ́ máa dẹ̀wù lọ o.
Ah,
Yes, ó ti ń dẹ̀wù lọ díẹ̀ díẹ̀.
babe. Babe. Why is your daddy so angry? Was he angry before I came in? No. So why is he mad at me? You don't know.
Ọ jẹ̀bi, ó jẹ̀bi. Àìwí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀ ìwọ fúnra ẹ̀. Àbúrò náà ní sùúrù débi pé wọn ò ní ní ìbéèrè nǹkan kejì tó ti júwèé tí wọ́n ti rà fún wọn.
Lẹ́nu rẹ, mo jẹ̀bi àbí?
Ó jẹ̀bi o. Wọ́n dìgbà mí ìwọ náà èèyàn máa mojú ni, ọ̀fẹ́ mojú ni.
Ẹ wá gbà mí, Àjàlá ta ń nà. Bẹ́ẹ̀ ni, Àjàlá ta ń nà ni, ta ló dálẹ̀? Ìbájẹ́ pé wọ́n fún mi lówó tí wọ́n fi dáná oúnjẹ lásìkò, irú ìyún àṣẹlẹ̀ sí mi. Àbí gbogbo tá a bá fẹ́ nulẹ̀ tó ń ṣe fún wa.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ojú mi ò rí nítorí lónìí?
Ṣé mi ò fowó lẹ̀ ni?
Ó filẹ̀.
Ṣé wàá yẹ kó àdúgbò tá a ṣe ń jì tó jẹ́ pé bóyá nǹkan tá a rà ní ibi ọwọ́ ju tọ̀hún lọ, nǹkan ni ò jẹ́ kówó bẹ́ẹ̀ ni kókó owó ní ìtumọ̀ níṣẹ́ fún ọ lówó rárá ni.
Abẹ́rẹ́ Ọlọ́run báyìí. Àdúgbò tá a ṣe ń jì tó o sì mọ̀ láàrin èmi àti ẹ wípé bí à ń jẹ gbèsè kiri náà láìpẹ́ ládùúgbò lọ. Àbọ̀ mọ iye gbèsè tá a jẹ́ bẹ́ẹ̀. Ṣé bó táwọn ọmọ kégbèsè ló lé adé bí? Tí wọ́n bá mọ̀ pa wà bí pẹ́rẹ́, ẹ̀sìn ó ṣe ọ́. Kì í ṣèmi lẹ̀sìn ó ṣe. Ẹ̀sìn tí ó ṣe ọ́, ò ní wò tán.
Ó ní àsọtán, ó lásọtán lẹ́nu.
Àsọtán nìyẹn. Ṣé mo parọ́ mọ́ ni?
Èwo ni kí láti ìbàlọ́ kí láti ìbàbọ̀ tó ń náwó sí pé ajẹgbèsè ibì kan sẹ́ni kankan bá ẹnìkan kan bá gbọ́ lọ́hùn tẹ́lẹ̀ nílé.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ní rí. Táwa bó ṣe wówó olówó, gbogbo ìgbà tó bá ti ń rówó mọ bó ṣe lọ mọ sanwó díẹ̀ díẹ̀. Tó bá kú pín bó ṣe wà yìí, ọ̀run lọ ń lọ, ó bá sì dọ́rùn ó sanwó olówó.
Ta ni ó gbà?
Àwọn tó jẹ lówó, ṣé ò gbọ́ pé bí èèyàn bá kú tó bá jẹ gbèsè, àwọn olówó gbà lọ́rùn. Kò sì ní í da.
Tó bá jẹ́ pé ẹni tí gbọ́ mi, àlùjánnà wà, ọ̀run àpáàdì wà. Tó bá jẹ́ pé ẹni tí mo jẹ lówó, àpáàdì, ọ̀run àpáàdì ló wà. Tẹ́mi wà lálùjánnà, bó ní èrè dìgbà?
Wọ́n jọ gbé yín dìde ni o, wọ́n ti ń pè ní gbèǹde àlùkìyámọ̀ ni.
Nínú fíìmù wo? Sọ́jọ́ jìmí nílé ayé. Sọ́jọ́ jìmí nílé ayé.
Èmi mọ̀ pé ò lè wà àlùjá náà ni, sánfọ́n ni àlùjá náà.
A jẹ́ pé àjọba ara wa níbi, àjọba ara wa nínú nánu.
Ẹ̀mú kí àlùjá náà.
Àjọba ara wa nínú nánu. Àwọn fíìmù ajílẹ̀yẹ tẹ́ ń wò kalẹ̀ káàkiri. Àpáta.
Bá mi.
Kí ló dé ọ tẹ́jú mọ́ mi rororo bí fúláì tí ọ̀sẹ́jú? Kí ló dé bọ́ ti jẹun?
Mi yóò ní.
Kò yọ olówó yìí.
Ẹlẹ́nu bí ẹnu pẹ́pẹ́yẹ, àbí bí ẹnu bí ẹnu yẹ ìhùn yóò ní, ìhùn yóò ní.
Ìtẹ́yìn náà jẹ
Ní yẹ kọ́lẹ̀ kọ́ wọn jẹ.
bàbá àpáta tó jẹ náà ti tó àdàbà jẹun kò fẹ́ yẹlé.
Jẹ́ àpáta. Kí n gbé òkú fọmọ.
Bẹ́ẹ̀ ni, torí ọmọ náà kọ́ la ṣe ń ṣiṣẹ́ ni,
Mo ṣiṣẹ́ torí ara mi.
torí ara rẹ̀.
Ah, ọ̀gá o, mọ́tò yìí ò dẹ̀ in fact. Ẹ máa imagine, ẹ wo oil ẹ bó ṣe jò.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Ẹ jẹ́ kí n wo kíní ẹsẹ̀ yẹn tó wù kù yẹn dáadáa. Ẹsẹ̀ ẹ má tún da ọ́ìlì nu ọ́ìlì wọn èwì.
Ṣẹ̀dẹ̀ sọ pé ó máa parí báyìí.
Ọ́ìlì tí kò bí 1 hour.
Mẹ́kò.
Mẹ́kò ṣe máa ń tàn yìí.
Lúkò. Wọ́n mi létí tá a bá dé ìgboro pé àpòrò tí mo ní mo fẹ́ rà àti àwọn kíní jẹ̀dí tí mo bá mi yọ kíní sọ́ọ̀kì yìí. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, ẹ sábà.
Ẹ káàárọ̀ jà. Ẹ lẹ̀ ẹ káàárọ̀.
Ẹ lẹ́sà, ẹ káàárọ̀, ẹ kú sí àná.
Ẹ káàárọ̀.
Ẹ lẹ́sà.
Ẹ má bínú. Kí ló sọkọ̀?
Ẹ wo mọ́tò yìí kò tiẹ̀
Kò fún mi lára pé òun fẹ́ yọnu rárá. You know, alẹ́ àná mo kàn notice pé ó ń ṣe bákan bákan, mo force ara mi gbé débi ni. Gba tí màá dẹ̀ gbé mechanic sí díẹ̀, bọ́n ẹ ní wàhálà ẹ̀ pọ̀ díẹ̀ nìyẹn.
Nígbà tí ẹ ti wá mọ̀ pé ọwọ́ rẹ̀ ń rí bákan bákan o, ẹ bá ti páàkì ẹ̀ máa ro gírí yìí.
Ọkọ̀ yóò pé wọ́n wọlé lálẹ́ àná o, tipátìkúkù ní wọ́n fi wọlé ńgbà mú sí géètì.
Ẹ wàá lè fi tipátìkúkù náà tí ọmọ ẹgbẹ́ ògiri ni. Irú àárọ̀ yìí nìsín mi fẹ́ jáde báyìí nìsín.
Ẹ fẹ́ jáde báyìí.
Ẹ lúkú àbí kí la fẹ́ ṣe nìsín.
Èmi ò tiẹ̀ mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Nígbà tí màá wọlé yẹn gan, mo force ara mi drive ẹ̀ wọlé ni ló fi rí báyìí. Ṣé mo wọlé lẹ́nu géètì yẹn mo kàn.
Àrùn ọwọ́ ló ní. Tó ń sì ni pé láì jẹ́ pé bóyá a sí ọkọ̀ yìí tán, márúwá yóò lè bọ́ta.
Ẹ gbọ́, á tó gbà ó tẹ máa ṣe tán.
Ó máa ṣe díẹ̀ o, torí nǹkan tá a fẹ́ ṣe lára ẹ̀ pọ̀.
Mr Bright, wàhálà ó wà díẹ̀ o. Wọ́n ní àwọn ò tí lè sọ ìgbé ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni.
Ẹ bọ̀ kí lẹ́yìn náà fẹ́ ṣe tó pọ̀ tó yẹn.
Ebi náà ń sùn ní ń dìde.
Ọwọ́ yẹn ló ti bend, so a máa tú ọwọ́ yẹn jáde láti change.
Èèyàn ò sì lè ti sẹ́yìn, a lè ti.
A kò lè lọ, ó ti wú.
Ẹ bóun ṣe abẹ́ ṣe ọ̀nà àbíjà Ẹ aláti jáde báyìí.
Ẹ fẹ́ jáde.
Ẹ rẹ̀ bí lùkọ́ bá kẹ́ ẹ dúró dé àbí báwo.
Ndó kan fi ṣe ọkọ̀ tiwọn tán kémi tó gbé àwọn èrò àárọ̀ fẹ́mi ń gbé lọ fi tẹ́ńkọ́.
Ẹ já ṣe báyìí sá. Tí ẹ òun lòun tí mọ̀gbà tó ń ṣe, ẹ já lọ pa àwọn bọ́ìsì, àwọn tí wọ́n dúró sọ́dọ̀ ẹ tí wọ́n ń tọ́ òun ní típà, wọn kú ṣiṣẹ́ kankan, kí wọ́n bá gbé mẹ́rù wá bọ́ bẹ́ẹ̀, ẹ lè máa lọ ibi tẹ́yìn lọ́ntì.
Oh, good suggestion. Ìyẹn wà
Kí wọ́n gbé mọ́rúwá gorí ọkọ̀ kó fi bọ́ sẹ́gbẹ̀ẹ́ lọ.
Mélòó lára ẹ̀?
Ẹ
Tí bá lè yàn kúnra mi.
Ẹ fẹ́ dí ẹ sì ríro.
Ó dáa.
Ẹ ríro.
Ẹ bá mi ṣe bẹ́ẹ̀.
Ẹ ríro.
Wọ́n ń bẹ̀ ń bí ń típà tí a máa ń jókòó tí ń gbowó típà á kàn kó wọn ni.
Ẹ jọ.
Ẹ tọ̀dọ̀ mi wọ́n gbé sórí.
A máa gbé kọjá. A máa gbé kọjá. Ẹ pẹ̀lẹ́. Ẹ àpáta ń kọ́ bẹ̀.
Ó wà ń bẹ̀.
Ẹ ó wà àbí. Àti mọ́mì ẹ̀.
Wọ́n mọ̀ mọ́mọ́ rẹ̀ náà wà.
Ẹ jọ̀ọ́, ṣé fóònù wà lọ́wọ́ yẹn? Fẹ́ pé bọ̀bọ̀ tó ń ta pàtì yẹn kí lè béèrè bóyá kí lẹ́sẹ̀.
Lọ sọ fún ìyá àpáta nulẹ̀ pé mo pé ọlọ́mọdé ká ara dání dúró de òun gbèsè ni pé mo sì wá ń ta sá.
Ó kàn wà, ó wà perplex Ọlọ́run. Me expected, this is unexpected.
Ẹ pé àwọn èrò kan yóò àtọ́ pé wọ́n máa ń jí, wọ́n máa ń jí, wọ́n máa ń jí bọ́ta ni.
Lafafante. Lafafante.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi.
Ta ló mọ ìyá ẹ̀?
Ọmọ ìyá mi wá nú ayé àìsàn àsọ̀tà ara wa. Ẹ dákun, ṣe rí good news kan mo wá sọ fún yín. Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń jókòó dé àwọn ní típà, àwọn tẹ́ ẹ̀ máa ń gbowó lọ́wọ́ wọn, wọ́n lè máa wà lónìí òjò ti rọ̀, tẹ́ ẹ̀ máa dá wọn dúró bóyá ₦200 owó new site, kò sówó new site kankan lẹ́nu. Iṣẹ́ kan ti wá dé, òní mo ní kí n wá sọ fún yín, ẹ rí owó ń bẹ̀.
Wà láyé farabalẹ̀, business wo ló sọ̀rọ̀ pa?
Gàwúrí gàwúrí náà ni ọjà àwọn Haúsá.
Wo sẹ́yìn, nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ.
Ẹ náà mo ń sọ yìí, ṣe rí tẹ́ ẹ bá fi lè sẹ́yìn ẹ percentage kan ní yọ̀ọ̀bàdé, ẹ fẹ́ mi ní 500 naira ẹnì kọ̀ọ̀kan.
Èló gangan ló fẹ́ wá gan, èló gangan la fẹ́ lórí iṣẹ́ yẹn?
Ẹ ṣáàjì tó bá wù yín ni, ẹ ṣáàjì bó bá ṣe wù yín ni, olówó ní òṣìṣẹ́.
Iṣẹ́ wo gan la fẹ́ ṣe tẹ́ ń pariwo àṣáàjì àṣà àti mọ̀ nǹkan táwọn ṣe kankan máa ṣáàjì.
Iṣẹ́ káríà.
Káríà kí ni?
Ẹ káríà.
Ẹ máa ṣe káríà láyé yìí.
Kì í ṣe káríà bẹ́ẹ̀, ẹ márùwá kan lọ takú, ẹ kàn gbé kú, ẹ gbé ẹgbẹ́ kan ntẹ́nìkan lè gbé ni, àmọ́ kó lè yọ owó tó pọ̀ mọ́ pẹ̀lú wa.
Kakọ̀ gbé márúwá.
Ẹ kàn gbé ẹgbẹ́ kan.
Ẹ sí ẹ̀lẹ́ tí wọ́n ń sọ pé fẹ́ fẹ́ lọ́wọ́ fẹ́ fáwọn àtàfẹ́ gbé márúwá ọ̀hún.
Ẹ má wòrí, ẹ̀yin ẹ rówó sẹ̀, ẹ bẹ́ẹ̀ mọ̀ sọ fún.
Kakọ̀ gbé márúwá.
Ẹ kàn gbé.
Kò jù yẹn lọ.
Owó dé onírin mo fẹ́ lọ, àwọn tí wọ́n máa tọ́jẹ́ pé ẹ́ńjìnì ni wọ́n máa gbẹ́rùrù wọn bọ́ mo pé ẹ̀yin bọ́ọ̀sì.
Bóyá ibo ni bẹ̀?
Ẹ ká inú ilé wa náà ni, inú ilé wa náà.
Ẹ jẹ́ àlọ́, kò sí wàhálà. Kò sí wàhálà. Kò sí wàhálà. Kakọ̀ gbé márúwá. Kí ni wọ́n á ṣe ń tì?
Ọmọ ń jí bọ́tà ni. O ti ẹlúkú. O ti wà bí o ti.
Lágbára yá o. Àwọn ni ẹ dé.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàárọ̀.
Lẹ́kọ̀ọ́ ẹ dínà ẹ dínà ẹ dínà kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́. Please, mọ́tò yìí ló kàn déédéé develop fault me expected, so wọ́n dẹ̀ fẹ́ move kẹ̀kẹ́ yìí, wọ́n fẹ́ gbé yẹn kọjá, so ẹ máa.
Márúwá.
Oh, márúwá.
Ó ju kẹ̀kẹ́ lọ.
Ok, wọ́n náà fẹ́ move márúwá yìí, so ẹ má bá mi gbé tricycle kọjá mọ́tò yìí.
Ẹ̀mí kan a máa gbélé pátá kọjá wa.
Òun ní.
Ẹ dákun, Ọlọ́run ṣe nu sẹ́ẹ̀tì náà.
Òṣìṣẹ́ yẹn lé o. Ẹ kò sí wèrè, a máa gbé ẹ kò fún 15 b.
Wá irú owó wo nìyẹn? Ẹ wẹ ẹ fún 130 b.
30. Ẹ má ṣe ṣé 30 b pọ̀ ni?
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dágbé kẹ tọ́nà sí ọ̀rá side.
Mo rò pé ẹ fẹ́ ràn wá lọ́wọ́ lásán ni mi ò mọ̀ pé
Ẹ mọ̀ pé iye tí márúwá ń pa làwọn fi ń jọ̀jẹ̀. Ọ̀rẹ́ mi ti fẹ́ràn owó jù, èló márúwá ń pa? Ẹgbàá 29 ká mójú kò ká gbé ń tá gbé.
ẹ̀bẹ̀ dí.
Nínú 30.
Mr. Bright, ọ̀rọ̀ ló dílẹ̀ tẹ̀ gbọ́n ẹ̀bọ̀n owó ọlọ́wọ́ bóyin láṣìírí ẹ kò fún ẹ.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. We are families. Ṣe understand? Ṣe rí situation kan tó ṣẹlẹ̀, èmi náà ò expect ẹ.
Mi ò jí ń jiyàn. Ṣé káwọn máa lọ ni? Ẹ ní sùúrù, ẹ mọ́ ní sùúrù.
Ẹni sùúrù, ẹjọ́, oníṣẹ́ oṣù ni mí, mo dẹ̀ máa ń gèsè tó owó mi ni.
Ẹ ṣe rí oníṣẹ́ ojúmọ́ lèmi náà, ó ní iye tèmi náà ń pa.
Ẹ jọ, ẹ máa mú 10 wá kí mi fi 20 kún.
Kí n mú 10 lókù.
Thousand wá kí n fi 20 kún ká lè fáwọn people.
Ó yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé. Ó yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé. Kí ló fà gbọ́n mi sí omi òtó, èkúté àtolóńgbò, ó yẹ kájọ ta kòtó ìyẹn lórí odò tó bá fún ẹ máa ní kòtó, máa ní kòtó. Máa ní kòtó. You're my neighbor, you're my friend, you're my first family. Ìwọ nìkan ni mo ní, why creating enemy? Oh, ó dẹ̀ fẹ́ rí mímí, why creating enemy? Oh, why creating enemy? Yeah. Ó yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, ó yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́ gbáyé. Ó yẹ ká máa bára ṣe, ó yẹ ká máa bára wa yọ̀, ó yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́.
Ah! Kí ló dé tó ti bẹ́ẹ̀? Tó bá fẹ́ gun báyìí, wọ́n lè sọ fún Jẹ́sí, come on baby, I'm sorry. Ah! Kì í ṣe kẹ̀kẹ́ ẹ̀, o tún fẹ́ yá nǹkan ní nǹkan dẹ̀ tún bá ṣagídí, o tún ti ṣubú.
Mi tí mò ń bá ṣeré ni.
Irú eré wo ni ẹ ṣé bá ṣe ṣeré lẹ́yìn nìyẹn?
Mo ṣì ń bá ṣeré ni. Mi títì lágbo wọn á ti tó wá forí gbálẹ̀ tẹ́jẹ̀ ń yọ ṣùgbọ́n nǹkan.
Ẹ̀jẹ̀ yọ ṣùrùrù, orí ẹlẹ́jẹ̀ yẹn ti máa yọ ṣùrùrù, kì í ṣe ọmọ tèmi lẹ̀jẹ̀ máa yọ ṣùrùrù lórí o ò mọ̀rọ̀ sọ. Ẹnu ẹ fẹ́lẹ́, ẹnu ẹ fẹ́lẹ́, ẹnu ẹ fẹ́lẹ́, ẹnu ẹ fẹ́lẹ́, ṣé báyẹn bá gbàlagbà.
Kí ló dé? Kí ló dé tẹ̀ fọwọ́ gbọ́mọ lórí? Ẹ kí ló ṣe? Kí ló tẹ̀ fi fọwọ́ gbọ́mọ lórí? Kí ló ṣe fún yín?
Mọ́mí àpáta, ṣé bẹ́ẹ̀ tiẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà wọ́n béèrè pé kí ló ṣe, kí nìkan tó ṣe gan tó fi nípa àfọwọ́ gbọ́mọ lórí. Ṣé ẹ fẹ́ pa fún mi ni? Ṣé o fẹ́ ṣe ní pé orúkọ ọmọ ní ronú wọn torí pé sì ń já pàtà kó mọ forí rẹ̀ lágídí kó mọ fi ralẹ̀? Kí ló dé? Sọ fẹ́ kó fẹ́ bọmọ lórí jẹ́ fún mi ni.
Bọ́mọ lórí jẹ́ bíi ti báwo? Kí la bá débi ta wàyí? Ọmọ ṣe nǹkan mo dẹ̀ ń bá wí, mo kọ táàpẹ̀ lórí ni ẹni mo gbá ọmọ lórí mo gírí.
Ọ táàpù ẹ̀ lórí. Ẹ bá ṣe ń táàpù ọmọ lórí ló ṣe táwọn.
Àwọn lẹ́ ń sọ lẹ́nu náà, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé èmi ò mọ fún yín o, èwo lẹ̀ fọmọ ibà ṣé mi wá fi tèmi ta káìtì ni?
Mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó yóò pé kò burú.
Àbẹ́ ẹ̀rọ ọmọ sọ́mọ ni?
Kí ló fi yàtọ̀ síra wọn?
Tàbí kí lẹ bí?
Mo ní kí ló fi yàtọ̀ síra wọn?
Kí lẹ bí tẹ̀sẹ̀ ọmọ sórí làkọ̀làkọ̀ bí àpáta bóyá tó ṣe jùbọ lọ́rùn.
Ọkùnrin ọkùnrin lọ́mọ mi. Bẹ́ẹ̀ ni o, ẹ̀là ẹ̀là ta ni bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe mọ nínà sẹ́nu wọ́n ṣe rí ilé tí wọ́n ló ṣe rí kò tún wà là tó ti gbọ́. Ẹ má nà ọmọ mi náà kùnà o. Kí ló dé?
Kọ́ máa nà ọmọ yín náà kùnà.
Bẹ́ẹ̀ ni.
Ta ló nà ọmọ yín náà kọ́ ọmọ yín tó ń hùwà bíi tout tó yẹ kẹ́ bá wí? Ẹ̀rí ọmọ tó wà well dressed báyìí, tó clean báyìí, tó ránṣẹ́ rí ẹ̀. Ṣé bí wọ́n mú àjàgídíjàgan fẹ́ wá fi bọ́ ọmọjà fún mi? Ẹ jọ̀ọ́, ẹ má kọ́ ọmọ mi ní hooliganism. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ta ni gángan?
Ẹ má kọ́ ọmọ mi ní hooliganism, ẹ jọ̀ọ́.
Èwo ní ń jẹ́ báwọn? Èwo ní bunipalisis? Níbo ló ti rírú ẹ̀?
Ẹ pẹ̀lẹ́.
Ṣé bunipalisis ní jẹ́?
Kò lè yé yín.
Mo rò pé orí ẹ̀ ò tí ò pé.
Ṣé ẹ̀rí pọ́pọ́ yàtọ̀ sọmọ?
Èmi náà máa fèbò sọ̀rọ̀ sí. Ta ni tí wọ́n ti ń ṣe rẹ̀? Mind your peace o, mind your peace ni mo sọ fún ọ, kó má jọ̀rọ̀ tó bá sọ. Kí ló dé?
Hooligans tó bí, hooliganism wà lára ẹ̀. Ẹ má fi kọ́ ọmọ tèmi. Ní tí mò ń sọ nìyẹn.
Ọ̀dà tó ẹ kò burú.
Tẹ́ bá gbóyìnbó débẹ̀.
Èmi ò gbọ́ òyìnbó.
Ọmọ rèé.
Èmi tí mo lọ Center Point College ní Ìgbòyìnbó, mo rò pé nǹkan ń ṣe ọ́.
Ọmọ rèé. Ọmọ rèé. Ó yàtọ̀ sómù.
Níbo? Ọmọ kọ́ lélẹ̀.
Baby, baby, turn around, turn around.
Bọ́bọ̀ kọ́ ń jàre.
Bọ́bọ̀dà.
Bọ́bọ̀ rè.
Tẹ́lẹ̀ tó ti ṣáì.
Bọ́bọ̀ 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 bọ́bọ̀.
Ó ti yé mi. Ó rí nǹkan.
Ọmọ mi gánjà sí ẹ kí ló wí?
Dẹ́ndẹ́ wẹ̀rú eléyín irú. Ẹ pẹ̀lẹ́.
Sẹ́mu ga Ṣàngó lélẹ̀. Mo ní sẹ́mu ga Ṣàngó ṣe mọ́ ń lọ lu wọ́n ṣe rí ilé wọn nù. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bọ́ ṣe rí ilé wo.
Ó ti yé mi.
Tó ti gbọ́ kó la etí ẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ bọ́ sọ tí wọ́n bá ti jókòó Lọ gbé táyà kan wọn yìí.
Táyà nìran yín máa ń yí kiri.
Wo tó bá ti dijọ́ mi tírú ẹ̀ bá tún sẹ̀ mọ́ lọ́wọ́, tó bá iná ọmọ mi, wo tó bá kan lápá, èmi gan kan mọ̀ rẹ lẹ́sẹ̀. Kódà yín bùlẹ̀ yín jẹ́ yín jẹ́ yẹn tún yẹn.
Agric yàtọ̀ sí local. Ẹ lè kan ọmọ tèmi lẹ́sẹ̀.
Agric yàtọ̀ sí local. Táwa ní local?
Yeah, a yàtọ̀ síra wa.
Ta ni local?
Baby, you can go on playing.
Táwa ti ṣe yín.
You can go on playing.
Kí wọ́n pè é pè é ta ni kí ló lọ́ọ́yà lọ gbé táyà kan lọ yí táyà jàre.
Ẹ bá ṣe jẹ́ níyìn.
Nonsense body.
Ó yẹ ká máa bára ṣe.
Sincerely, I was like, kí ló ń ṣe woman yìí? Hello, are you okay? Tó bá rí bó ṣe ń ṣe jàtìjàtì, àfi bí ẹranko.
Jọ, ṣé kẹ̀kẹ́ Wilson náà ni òun sọ̀rọ̀ nípa ẹ̀?
Òun ni o, ó sú mi o. In fact, this time around, she gave me a stern warning for my son to stay away from her son. Mo ní ṣó lè tó yẹn ni? Ọmọdé méjì ń ṣeré, wọ́n dẹ̀ ní argument. Ṣojú bẹ́ẹ̀ lọ ni.
Ìyẹn náà dáa. Inú mi dùn pé irú ẹ̀ tí ẹ ṣẹlẹ̀. Ṣebí wọ́n ló máa ń support wọn fún every actions tán bá take tẹ́lẹ̀? Now you can see. Ẹ kí la mọ̀ tí ó lè farú nǹkan tí woman yẹn fi ń react bẹ́ẹ̀?
Mi ti ẹ̀ mọ̀, ìwọ náà sọ bẹ́ẹ̀, kò yé mi o. Ṣé pé lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọmọ kékeré méjì, kò yé mi.
Well, èyí tó important ni pé ọmọ mi ni kí wọ́n tọ́jú. This one she's saying òun máa gé ọmọ jẹ, òun máa kán ọmọ lápá, òun máa kán ọmọ lọ́rùn.
She's just being a stupid woman.
I won't take that o, I won't take that. Ó ṣeé ṣe kó jẹ́ òun àtọkọ ẹ̀ ní misunderstanding ló ṣe ń hùwà bẹ́ẹ̀.
What would she transfer her aggression towards me? Èwo ni transfer of aggression? Kí n tèmi ń bẹ̀? Tó wọn àtọkọ ẹ̀ bá ń jà kó fèsì ọkọ tó ń bá jà náà. Kí ló wá kàn mí ń bẹ̀?
Well, màá rí woman yẹn, màá bá sọ̀rọ̀ náà.
Anyways, babe, wọ́n ló sọ fún mi pé kí n rán ẹ létí pé tó bá ti ń di next open day àwọn Wilson, you would attend. So his next open day is next Wednesday. And ẹ wọ́n kọ sínú report tó máa fún mi wálé everyday.
Ṣé wọ́n pè ẹ́ láti school ni? Oh shit.
Kí ló dé?
Ìwọ ló ń láti lọ o.
Ah, Ládégà.
Yes. No, Wednesday yẹn mo ní appointment kan láti office, mo fẹ́ lọ attend meeting kan.
Kò dáa. Ládé kò dáa.
Lọ sí ilé, tó bá ti dì mí máa lọ.
Ládégà lọ àwọn bàbá pọ̀ ń bẹ̀ tán wá fún open day àwọn ọmọ wọn.
Wilson, just come, come, come.
Kò dáa o.
Wo, má bínú.
Àwọn bàbá mi náà wà ń bẹ̀, wọ ni kọ́kọ́ ló máa wà ń bẹ̀ as bàbá o. Àwọn bàbá mi náà wà ń bẹ̀ tó kẹ́ ẹ̀ ń pa ọmọ wọn o.
Why were you?
Kò dáa o, Ládé.
Ó ti tó. Why were you quarreling with Apata? Ẹbẹdí. Ẹbẹdí.
Sáà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ kò sí àná.
Àwa nìyẹn o. Eléyìí tí mo tún rí inú compound yìí ó strange o. Kí ló dé tí wọ́n chain ẹ márúwá mọ́lẹ̀ báyìí?
Bàbá àpáta ni ó ṣéǹjì lójú yìí, bó ṣe ṣéǹjì lójú tèmi náà nù. Wọ́n kàn páàkì ọkọ̀ báyìí ní wọ́n bá bẹ̀rẹ̀ sí sọmọlúwa lókun. Kí ló dé sí yóò fò lọ ni? Kí ló ṣẹlẹ̀? Báwọn ti fẹ́ ṣe nǹkan wọn bóyá èdè bí wọ́n ṣe pàlẹ́ lẹ́nu.
Ẹ báwo la ṣe máa wá tú eléyìí kúrò bẹ́ẹ̀?
Tú ẹ lè rí tú kọ́kọ́rọ́ ni wọ́n fi tì wọ́n tó tó ní.
Kò sí kí ẹ lọ́wọ́ yín ni.
Kíkẹ́ bó ṣe tì tẹ́ báyìí wọ́n sọ kọ́kọ́rọ́ ẹnu ni.
No, no, no. But a ní security ládùúgbò yìí náà, so why is it doing?
Ṣé àmì security bọ́ ẹnu mi ò ká bàbá àpàtà ọ̀rọ̀ àdúgbò ikọ̀ ẹnu mi ò ká bọ́ ìpa ebi bí síbi mo sílẹ̀kùn fún ọ pàkẹ́ hàn hàn.
Báwo lè fi máa gbé mọ́tò kọjá ń sìn for heaven's sake?
Ẹ lọ bóyá kẹ́ ẹ lọ bá wọn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bẹ̀ wọ́n pé tó ẹ ti ń ṣe tán.
Okay.
Ẹ̀mí náà ẹ̀wọ̀n kójó tí ẹ̀mí kan wò pé àbẹ́ ìjáde mọ́ lónìí tẹ́lẹ̀ ni ẹ̀kẹ́ ẹ jáde lórí òfin náà rí bí fírì. Ara ń tí ẹ fi máa bímọ púpọ̀ lù tálíkà pẹ̀lú ọmọ púpọ̀. Ilẹ̀ tí mọ́nì sìn wọ́n jáde lọ, ó lè tún máa wó ìyàwó ẹ̀ náà eléṣù. Bọ́ọ̀lù àti jáde lọ bí iṣẹ́ báyìí, olóyè lè lọ ibì kankan, yàá dúró sẹ́nu ọ̀nà bíi láì gbàró dán. Bàbá àpáta.
Bàbá mi ní pé àwọn bọ̀ wá rí yín.
Kí wàá ló dé tó lọ sùn?
Àmọ́ lè mi wálé ni.
Wọ́n lè wálé. Wow. Kò sí brother. Ah, Mr. Abba, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mo fẹ́ jáde, mo fẹ́ máa lọ bí iṣẹ́.
Ẹ má lọ.
No, mo mì pé mo fẹ́ gbé mọ́tò mi jáde ní compound.
Ẹ ṣé kí wọ́n máa ń sí géètì ni? Ẹ lọ sí géètì ẹgbẹ́ ìyẹn máa lọ́n ti.
Ó dà pé nǹkan tí mo ń sọ ẹ understand ẹ.
Kò yé mi.
Kẹ̀kẹ́ yín ó wà lẹ́yìn vehicle tèmi. So mo dẹ̀ notice pé wọ́n chain ẹ̀ mọ́lẹ̀.
Mo fẹ́ kẹ́ bá mi move ẹ̀ kúrò kémi lè jáde.
Orí wọn wà mí lẹ́ ń sọ. Ó bàjẹ́ ni, ó bàjẹ́ ni, ó bàjẹ́ ni mo ṣe sí ìyẹn mọ́lẹ̀.
Ìyá, kò sí wàhálà. Ẹ bá mi unlock padlock chain yẹn. Ká lè bá yín tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́yìn ò lè gbọ́kọ̀ tí ń kọjá.
Ẹ now.
Níjọ́ tí àìmọye ìgbà kọ́lé ẹ̀yìn ọkọ̀ tí ti bàjẹ́ tó yẹ pé ẹ̀yin ò dédé bí mọ́rọ̀ àtẹ̀yìn jáde. Ìyàtọ̀ sí nǹkan àṣẹ̀ṣẹ̀jọ́ bẹ̀rẹ̀ wèrè ni o nínú ilé yìí o. Àṣẹ̀ṣẹ̀jọ́ ẹ wo àfihàn tẹ̀sẹ̀ kọ́kọ́ tẹ̀sẹ̀ kọ́kọ́ kọ́kọ́ gbogbo tẹ́ ìyàwó yín bá ìyàwó mi fà ó àti tí mo tẹ èyí tẹ́yìn náà ṣe ẹ wo mo lè yọ ẹ kó lọ́rọ̀ yìí látòlè lọ. Táwọn yẹ̀yẹ́ ara wa gidi.
Why are you acting like this, Mr. Abba?
Àwọn ọmọ ní ṣe táyọ̀ ọkọ̀ ṣe tíátà ni.
Kí wàá ló fa gbogbo ohun tẹ́ ń bá mi fà yìí? Mo ń kánjú lọ síbi iṣẹ́, ẹgbẹ́ kìíní pangolo yín kúrò lẹ́yìn mọ́tò kí n jáde lọ náà. What's all this?
Mo bá gbọdọ̀ ní débi bí ń jẹ ẹgbọ́n tó ẹgbọ́n tàgé ẹgbọ́n tàgé ṣe sọ̀rọ̀ sí ọ̀rọ̀ lẹ́nu sọ lẹ́nu sọ̀rọ̀ sọ lẹ́nu ni tí mo bí ń jẹun ó pè é kángolo.
Ẹ má bínú, ẹ wá lọ gbé márùwá yín kúrò, mo fẹ́ jáde.
Ẹ èmi ò lè gbé, mi ò lè gbé.
O n tẹ́ ń sọ fún mi ni pé ẹ fẹ́ bá mi fà á bí?
Ahẹ́ onílé ọmọ táwọn káwọn lẹ́gbẹ̀ẹ́ ọmọ ilé ọjà yìí, ọmọ ilé ọjà yìí, orílẹ̀-èdè mi, àlejò ni wọ̀, àdúrà àti àwọn àlejò ní èyí lẹ́gbẹ̀ẹ́ sọ̀rọ̀.
Àlejò ní èmi.
Ní òwe ọmọ onílé ní.
Ẹ má gbàgbé pé ẹ bá mi ń compound yìí.
Ẹ ṣe bẹ́ẹ̀ wárẹ̀ǹtì ẹ̀ ni.
Èmi ń sanwó ilé, ẹ̀yin ń squat ni.
Èmi ń scott.
Yeah, you're a squatter here.
Èyí tó ṣe gbàgbọ́ àwọn akọ sórí tí wọ́n bá ní káàró ẹjọ́ ọmọ nílé ọjà yìí, ọmọ ẹ̀gbọ́n mi lónìí. Ọmọ ẹ̀gbọ́n mi lónìí.
So ẹ fẹ́ draw battle line, eh?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ jà, mo fẹ́ jà.
You wanna draw the battle line? O fẹ́ draw battle line? Bàbá àpáta, bàbá àpáta, wàá rí mi wò bí ìrùn. I'm telling you that.
Elizabeth, Elizabeth, kò sí tó lè fi mí sí.
Yeah. Èmi.
Kò sí tó lè fi mí sí.
Okay.
Ẹ̀ tẹ́yìn náà mo ní sàpáta wàdílà yóò fọ̀.
Orí tèmi ò kì í ṣẹ̀yìn. And I will show you.
Gbogbo lórí ẹ̀ bá jẹ́, ọba jẹ́ bọ́ọ̀lù lórí ẹ̀, ọba jẹ́ bọ́ọ̀lù lórí ẹ̀, kó pa mi sàpáta. Èmi tí mo ẹsẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yìnbọn àti àwọ̀ ẹ̀yìn méjèèjì mi, èmi mo rẹ̀ mo sí rìn kí mọ́lẹ̀.
Ó yẹ ká máa ká
Mo lè wà ọ̀sẹ̀ kan ìmúlẹ̀ múlẹ̀ ẹ̀ fi lè gbọ́.
yọ̀,
Tó kò sí yàrá yẹn tó lè bá mi rọ́ta lọ́wọ́ bá nonsense.
máa bára jà, kájọ fífẹ́ gbáyé.
Àpáta. Ẹ̀yin tí ó ṣe kankan báyìí, mo ń wò pé ọba mi ra láìta mo fi mú.
Ó yẹ ká máa bára ṣe. Ó yẹ ká máa bára wa yọ̀.
New garage, new garage, new garage, new garage.
Kò yẹ ká lè máa bára jà, kájọ fífẹ́
New garage. New garage. Ó tẹ̀ wá dàbí ogun lé ní gan.
Wá Èkó lóde àràbà nìkan dà.
gbáyé.
Abánikọ́ndá, ó ti pè mí láàárọ̀ ike, ó lóun ò nílé wá sí páàkì lé ní o, ó lóun fẹ́ fa wàhálà gan nílé ni o, ó lóun fẹ́ bá wọn po wèrè bùsùrùtù burúkú lóun fẹ́ bá wọn pò nílé lé ní.
Àbá fẹ́ fa sùúrùtù, gbogbo tó bá ti ń fa sùúrùtù bí ìgbà téèyàn ṣi lúdò ta ni o.
Kí lẹ fi ń ṣeré? Ẹ ọmọ tó máa ń pò ń gáràjì gan ni.
Wo àdúgbò tó tiẹ̀ ṣẹ̀ dé, wọ́n ṣẹ̀ máa mọ̀ ipá àwọn tó wèrè ni wọ́n ṣèyàn gbà.
Ẹ wá bàbá onímàrúwá, kí ló ṣẹlẹ̀ gan?
Èmi ò tiẹ̀ mọ̀.
Èwo ló forí burúkú? Látara rẹ̀ jókòó sí ibà ẹ̀ pèrè wá rojọ́ òṣì.
Ah, àǹtí, ẹ má bínú, bóyá kẹ́ ẹ sọ owó èèyàn kan tó kù ká máa lọ, kò sí wàhálà, ẹ já lọ.
Èwo ni kí n sọ owó èèyàn kan tó kù?
New garage, new garage, new garage, new garage.
Wá iṣu kí ló dé? O sátá ni ó jẹ́ yí rédíò pin.
Àmì ṣe ní ìpín. Ẹ mọ ibi tí mò ń lọ ni.
New garage.
Èmi tí mo ní appointment.
New garage one, new garage one.
Ẹ jẹ́ ká lọ jàre.
New garage one. New garage, new garage, new garage, new garage. Wọlé, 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 o ti ń pè lọ́nà nìyẹn. New garage. Adé bá mi sọ fún kórí pé bóyá kó fún mi lérò kan.
Wo ìwọ náà wá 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 gbọ́ àwọn mẹ́rin yẹn lọ.
Kó sọ owó èèyàn kan tó kù ní bàbá. Bàbá ẹ wọlé ọya.
Tàdó park máa wá ilé yìí, ṣé kò ní gbèrò ni?
Àfà, mo rí ní jẹ́ bàbá lánàá. Ẹ̀yin kọ́ lẹ rí bàbá. Ẹ̀yin kọ́.
Mọ yìí lọ jẹrìí à.
Ẹjọ́ olè lójú.
Kí ló fa gbọ́n mi sí omi ò tó èkúté àtolóńgbò? Ó yẹ kájọ ta kòtó ìyẹn lórí odò tó bá fún ẹ máa ní kòtó, máa ní kòtó. Máa ní kòtó. You're my neighbor, you're my friend, you're my first family. First family. Ìwọ nìkan ni mo ní, why creating enemy? Oh. Ó dẹ̀ fẹ́ rí mímí, why creating enemy? Oh. Why creating enemy? Yeah. Ó yẹ ká máa bára ṣe. Ó yẹ.
Ẹ̀bẹ̀ dí. Ẹ̀bẹ̀ dí.
Ẹ ṣá.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Tí èéfín ṣe gba gbogbo inú ilé kan báyìí.
Kò yé èèyàn kankan. Soak everywhere, soak everywhere. Wọ́n fẹ́ pa wá sílé. Mo tilẹ̀kùn mọ́, mo tún húkọ́.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Níbo ló ti ń wá báyìí?
Èmi ò mọ báyìí ni, side báyìí ni.
Ṣé inú compound náà dẹ̀ ni?
Inú kọ́mpáǹdì, ah, kọ́mpáǹdì wa ni. Mo ti kọ́kọ́ wo gbogbo àrá ńlọmọ pé àbí wáyà mẹ́ẹ̀tì ni. Kí ló fẹ́ fa ru òfin báyìí?
Ó ti pọ̀ jù.
Everywhere, soak everywhere. Èéfín.
Akórèdé.
Nísàbà. Nísàbà.
Adékìrì ó wọlé.
Kí ló fàtẹ́wọ́ sáfù ilẹ̀ ń kí àbí wítìrì?
Kí ni gbogbo ilé tó rí Ọlọ́run?
Ẹ jókòó ta padà ògùn ẹ̀ ń pàtẹ́wọ́.
Kí lẹ̀ ń ṣe ewu lẹ̀ ń ṣe tẹ́ ń ṣe pàpàpàpà?
Àbá àbá gàrí ẹsì kò sí wàhálà. Ẹwẹ́ ti fẹ́ pa wá sínú ilé. Èéfín ti sókè everywhere.
See, can you imagine?
A lè kú sínú ilé. Sẹ́gbọ́n má bómi paná wẹ̀.
Àwa ni kí ló ṣe yín?
Ẹ má ti yọnu, ẹ jẹ́ àpaná ìdúró rẹ̀.
Ẹ wá kí ni? Kí ni? Ṣé gbogbo nǹkan lẹ́ẹ̀mọ̀ bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ni? Kí ló dé gan? Kí ló dé?
Ṣó yé yín ṣá? Ṣé nǹkan tẹ́ ń sọ yìí ṣó yé yín ṣá?
Kí ló dé? Ẹ mọ̀ sí tí mo ń ṣe iṣẹ́ ẹ wo bí sẹ́rí iṣẹ́ tẹ̀ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Oṣó ńlá ni. Oṣó lẹ̀ ńlá ni.
Iṣẹ́ wọ́n jẹ́ iṣẹ́ bíríkìlà àbí iṣẹ́ káfíńtà.
Oṣó lẹ̀ ńlá ni. Ẹ mọ̀ iye owó tí mo ti sun ni.
Owó lẹ́ ń jóná.
Owó tí ẹ ná lágbàáyé gbogbo ẹ ni mo ti sun. Ọmọ yahoo kan ló gbéṣẹ́ fún mi pé.
Will you shut your crap? Shut your crap. Àwọn anulẹ̀ à lè sùn. Èyí fífẹ́ pa wá sínú ilé. Everybody ti choke. Ẹ̀ ló ń sun owó.
Ẹ̀ ń tún ọmọ yahoo gbé sẹ́fún.
Ọmọ yahoo kan ló gbéṣẹ́ fún mi pé màyé o, orí ẹ̀ ó ní kíráká o, pé ọfẹ́ tí kò fẹ́ sanwó. Tọ́lá yìí sanwó ní orí etí ọ̀pọ̀ sẹ́mi náà lọ́wọ́.
Ẹni tó bẹ̀ yín ṣe ọgọ̀. Ṣé bó rí yín pé ẹni tó bá sá dasọ fún ni tọrùn ẹ̀ láwò?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí lẹ ẹ mọ sẹ́yìn ṣe lẹ́ẹ̀ṣẹ́ fúnra yín lẹ́ ń gun márúwá káàkiri. Ẹ wá wọ sóòdì, ẹ jókòó tagbada ògùn, ẹ ń jò.
Ṣé aṣojú ni kí n wá ọdún ni mo gbọ́dọ̀ wọ̀?
Oh God.
Ṣé yóò ṣiṣẹ́ ni?
Ṣé tí you are giving him too much chance.
Èèyàn tó pin tó gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ ti bá gbọ́ ẹ̀jẹ̀.
Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ ti bá gbọ́ ẹ̀jẹ̀.
Ẹ ń sun ẹ.
Kò sí wà lẹ̀ ń wù ni, ẹ láì gbọ́dọ̀ sọ̀rọ̀, ṣé wà lẹ̀ ń wù báyìí?
Mo ṣe wà tó jọba rọ̀, ìgbọ́dọ̀ kó n bí.
So nǹkan tẹ́ fẹ́ máa ṣe inú compound
Àwọn èèyàn ń ṣe nǹkan láyé o.
Ẹ ti bá gbogbo ẹ̀jẹ̀, ẹ ti bàjẹ́, ẹ bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
ní àti bàjẹ́ báyìí.
Ọlọ́run ló bàjẹ́, Ọlọ́run ló bá wà bàjẹ́. Ẹ̀ ń jó owó, bó bá sì yẹ ẹ̀ máa tọrọ oúnjẹ jẹ.
No problem.
Ẹ tó jókòó sí kan báyìí. Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ
Mo iṣẹ́ wo ló bàjẹ́? Ṣé yín mọ̀ pé okay, for your information, ẹ ti ṣèjọba o.
Ẹjọ pé kí ni?
Ṣé mo kẹ́ ti ṣèjọba? Ẹ̀yin sun owó Nigerian currency ni wọ́n kó sínú iná tó ó yẹ kí ìjọba sùn ẹ̀ kọ́ tí ẹ̀ mọ́lé ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo yáwó lọ́wọ́ ìjọba ni.
Kí ni ò ṣẹlẹ̀?
Lórí pé owó mi tí mo fẹ́ lò, tí mo fẹ́ fi jóògùn, mo sì fi jó ẹ wá ní pé
ọ̀tá ajé ní màá tiẹ̀ ẹ jówó ná.
Yes, kátó wí kàtà láìwí wàá máa lo Twitter tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ kí ló túmọ̀ sí?
Owó ni ẹ fi ń wá owó tẹ̀ bá mọ̀, owó ni ẹ fi ń sẹ́só tí ẹ bá mọ̀.
Ṣé rí ọjọ́ wo lọ́dẹ wọ́n ti lọ tap lọ, wọ́n ti fi ewé yẹn ẹ̀pa náà. Ẹ̀bẹ̀ dí ẹ̀pa. Ah, come here. Come on, come pack this place.
Pápá kìkì ní bó kó yẹ.
Ìwọ ẹ̀bẹ̀ di ìwọ ń bomi sí iná, ọbẹ̀ paná ẹ̀sọ́, oníkọ̀ paná ẹ̀sọ́, ìwọ náà fẹ́ paná ẹ̀sọ́. So ti yọ ní tó ṣeun kó o tiẹ̀ bó wa, o bá sẹ́ ìjẹ́ mọ́ mi lọ́wọ́, wọn ò ní jóògùn fún ọ kó ṣiṣẹ́ mọ́.
To hell.
Kí ló lè sọ?
Ìwọ ní kébì máa pa kìkì ní alábàkà ni.
Páàkì kíní tó gbé síbi.
Alábàkà.
This rubbish.
Alábàkà.
Èmi lálábàkà. Wàá mọ tó máa ṣe ẹnu lé.
Kọjá èmi.
Wàá padà mọ tó máa ṣe ẹnu lé.
Oògùn yóò ní ṣiṣẹ́.
Wọ́n paná ẹ̀ṣọ́ ẹ̀.
Wà tọmọ
Ó bá mi nínú lóde ó lè sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọlọ́mọ mi lọ́wọ́. Who the hell are you? Kí ló fi rẹ̀ pè gan?
Ọlọ́run lọ́mọ nǹkan owó ní ń jó.
Ó fẹ́ ṣoògùn owó nìyẹn.
Why creating enemy? Yeah. Ó yẹ ká máa bára ṣe.
Jọ mo fẹ́ yí táyà díẹ̀. Mi lè fún ẹ yí torí kẹ̀kẹ́ ẹ ló dájà lẹ̀. Mi lè fún ẹ má gbé kẹ̀kẹ́ ẹ lọ àbọ̀ ìṣeré.
Ẹ̀bẹ̀ dí bàbá.
Bóò ní nǹkan.
Ẹ̀bẹ̀ dí bàbá. Ọjọ́ kan pẹ́ ló ga fún yín o.
Ìlú ló lè ní ọjà àwọn ẹ̀ṣọ́ ó pera wọn lóko.
Ìlú wo ló lè?
Ó bọ́ ilẹ̀ sọ ń pera wọn ní ìsìn.
Àbáwọn ọmọ ẹni ò jẹ́ kẹ́ rójú ráyè tiwa.
Èmi ọmọ kí mo fẹ́ fọmọ ṣe. Gbogbo ọmọ àti ti dóló sótán àwọn ìyá làwà ń gbé. Èmi níbi tí má wà ń bẹ̀ wúlẹ̀ ní fẹ̀yìntì ẹ̀yin ọmọ ẹ lọ pè ya yín wá sọ.
Àwọn ìyá rẹ̀ gbé.
Àwọn ìyá ni o.
This man is a clown. Wilson! Hello! It's my boy! How are you?
I'm fine.
How you doing? I miss you, you know.
I miss you too.
How's your dad? Is he at home? What about your mom?
She's inside.
I miss you, you know. I got you some stuff inside my bag. High five. Hey guy, how are you? How you doing now? What's your name?
Bàbá bàbá gbà apátápàrọ̀ ọkùnrin ogun.
O mean pé Àpátápàrà lórúkọ ẹ̀ tí mọ́mí àti dáàdì ẹ̀ sọ àbí? Oh, I see. No problem. Wilson, can we go inside? Let's go.
Ẹ àpáta mélòó lọ kà síbẹ̀?
Mo ṣì ń kà lọ́wọ́ ni. Bẹ́ẹ̀.
Méje ni o, mọ́jọ lé o, mọ́jọ lé o. Ah, iṣẹ́ mọ́ dá nǹkan sórí Fatima Fati.
Ó ti pé o.
Ó ti pé, ṣé ò lè?
Kò lè.
Orí ọjọ́ àbàlẹ̀ àdúgbò àìdá ẹ̀ sọ sínú ẹ̀. Àtàrí ńkọ́? Ẹ́ ọ̀ya ka 14. Ẹ̀yọ̀ 14, mọ́jọ lé, mọ́jọ dín o.
Bàbá àpáta.
Ìyá àpáta.
Bàbá àpáta, ẹ wá gbọ́ ọwọ́ yín àbẹ́ mọ́ ń ta ago sọ.
Ìyá ilẹ̀ òtí sùn.
Kò tí ì sùjú. Ọ̀dà tí ò bá tí ì sùjú fẹ́yìn, ẹjọ́ mọ̀ yóò wọlé wá sùn. Ẹ sáwọn kò yóò lọ sùkúù lọ́la.
Ìyá àpáta, kí ló tọmọ sí báyìí? Sí ẹsẹ̀ ní kí n rán mọ́ sẹ́ni?
Bẹ́ẹ̀ sì mọ̀ pé ẹ̀ṣẹ̀ dáríjì ńléèwé ni o. Àbẹ́ mọ̀ bẹ́ẹ̀, ẹjọ́ wọlé wá sùn o.
Ṣé tí wọ́n máa ń sọ̀rọ̀ adáríjì nílé ìwé yìí wà nílé rẹ̀ mọ̀ níṣẹ́ mọ́?
Iṣẹ́ wo lẹ̀ ń rán ló àjìn? Ilé ẹ̀ lè rán lójúmọmọ.
Wo bí jẹ́ kọ́ ọmọ yìí ó fojú síṣẹ́ yìí, mo fojú síṣẹ́ yìí lọ́wọ́ bá mi, lèmi náà ṣe lè jẹ bí mo ṣe lè jèrè rẹ̀ báyìí, yóò náà fojú sí lọ́dọ̀ mi o.
Ní kíni? Kó fojú sí kíni? Ẹ wò ó lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ yìí ò ṣe kàwé tèmi náà ò kà, ẹjọ́ mọ̀ yìí ó kàwé o. Ìwé ló ṣe kókó lọ́wọ́ yìí o.
Ṣé mo ní kó mọ́ lọ lé?
Oníkálukú ní jà fitafita kọ́mọ rẹ̀ o, kọ́mọ rẹ̀ ò kàwé o. Ẹjọ́ tó lọ, ẹ má fi tiyín ba tèmi jẹ́ o.
Ìyá àpáta, ṣé mo ní kí ọmọ mọ́ lọ léèwé ni? Ṣé mo ní kó mọ́ lọ léèwé ni?
Ọ̀dà
Ṣé tí wọ́n bá lọ léèwé kó tó gbọdọ̀ kọ́ sẹ́ nǹkan mímọ́ ni?
iṣẹ́ ìwò wa ní kọ́? Ṣé lè jẹ́ bí iṣẹ́?
Ikọ́ ṣẹ̀ṣẹ̀gùn, iṣẹ́ ṣègùn medicine.
Iṣẹ́ ìṣègùn mẹ́dísìn àbí? Iṣẹ́ ìṣègùn mẹ́dísìn mo ti gbọ́, ó yá àpáta bọ́bí wá lọ sùn.
Àpáta
Àpáta bọ́ kọ́kọ́ fi kí nílẹ̀ jàre. Báwo yẹ ẹ̀sùn kàfẹ́ tó bá wù yẹ wọlé wá sùn.
kọ́mọ́ fi iṣẹ́ ṣègùn jẹun, àwọn yẹ́mkẹ́ mọ̀ jẹun mọ́ ni. Etí mu kúkú kọ́ ní bẹ lára mi.
Since we're talking about extending the wings of demand and supply, I will suggest we get a spokesman. Kí tá bá ní spokesperson tó bá lọ sí àwọn rural area yìí, they will represent us well. Èmi ò bá ní kí n ṣe, but due to my other job tí mo ń ṣe, ìyẹn iṣẹ́ ìjọba tí à ń ṣe yẹn, mi ò ní lè rí àyè to that extent. Then apart from that, mo tún wò pé bóyá ká ní discount lórí àwọn product wa yẹn, ká dẹ̀ tún ṣe bonanza, àbí kí lẹ feel?
Mr. Bright, I can't hear you here. That place is noisy, serious noisy. Ah, mo ò tiẹ̀ gbọ́ yín àtọ̀. Àwọn olóhùn pariwo bẹ́ẹ̀ yẹn, ẹ lè control wọn níbẹ̀ yẹn ni. Ah, that noise is too much o. I don't think I can continue this meeting again. So maybe we should do it some other time, please.
Ó ń pariwo àbí? Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní a few seconds, please. Few seconds, please. Bàbá Àpáta, Dádì Àpáta,
Bàbá ní road, kí ló dé?
mo ń ṣe meeting lọ́wọ́ náà, kí ni gbogbo eléyìí náà?
Kí mọ́ ṣe tèmi mú kọ́.
Ẹ̀gún kan lọ́sàn-án, ẹ̀gún kan lóru, kí ni gbogbo nonsense yìí náà? Please, please, please stop it, please. Please, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So let's proceed, please. Ṣe rí, aside the àwọn discount àbí nǹkan tí mo kọ́kọ́ sọ yẹn, I need the team àwọn advertisers tó máa ṣiṣẹ́ fún wa. Tá a bá ṣe road work, ìyẹn rally, ká ṣe product publicity. Ṣe mọ̀ táwọn èèyàn, àwọn kan lè má ti mọ̀ nípa àwọn product wa yìí. Tá a bá gbé lọ bá wọn, tá a ṣe àwọn rally yẹn, we need DJ, we need a truck, we need boys that can even share our flyers.
Sorry, Mr. Bright, mi ì gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ dáadáa. 'Cause ariwo nǹkan tó ń kàn yẹn kò jẹ́ kí n gbọ́ yín, bóyá kí a sọ meeting yẹn di some other time everywhere bá ti dá.
Bùnmi, ẹ gbọ́ dáadáa bí? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá kémi tètè sọ gbogbo àwọn nǹkan tí mo fẹ́ sọ kí n lè round up because mi lè ráyè mọ́ and this meeting is so important.
Mr. Bright, àgbọ̀ kankan.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ò ní jẹ́ ká bá wèrè ìgbélé ẹjọ́. Ẹ fún mi few minutes. Ayé yìí máa bàjẹ́ ni bàbá àpáta.
Tí ìyá bá ti ya ọ̀lẹ, kò sígbà tó ọmọ ò ní yọ̀lẹ. Ní tí mo kọ́ ni mò ń ṣe. Ó wà ní wà lára.
Gentleman, gentleman, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run náà, ṣé fẹ́ bà life mi jẹ́ ni?
Kí ni? Ẹ láti ìgbà tí mo ti ń gún nǹkan, mo ti ń lọ nǹkan mẹ́rin náà lẹ́tí ń súnfè tẹ́ ń súnfè tẹ́ ń súnfè, kí ló ṣẹlẹ̀?
Mo wà ní meeting nínú ilé ń bẹ́ yẹn náà, ẹ̀ ń disturb mi, kò dáa náà.
Lálẹ́ ẹ̀ ń ṣe mítìnì lálẹ́ yìí.
Mo wà ní Zoom meeting ni mo ṣe nínú ilé yẹn náà.
Ẹ̀ ń ṣe mítìnì àwọn ẹlẹ́yẹ. Ẹ wo bí sẹ́rí tẹ́ bá káwọn àjẹ́ wálé, ewé ọjọ́ bàlẹ́ wà mí, wọ́n sìnkú ni.
Ẹ̀yin lẹ máa sínkú. Ẹ̀yin lẹ máa sínkú mi mọ nǹkan tẹ́ fi sẹ́nu tẹ́ ń sọ àdúrú nǹkan báyìí. Mo ní mo ń ṣe meeting, ẹ̀ ń gún gbà, ẹ̀ ń lọ gbà.
Ẹ mo sọ fún yín pé mítìnì ṣe wá jẹ́ lóru báyìí lálẹ́ báyìí, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n má ṣiṣẹ́ mọ́ ni tẹ́ bá ń lọ bí iṣẹ́ tí ṣé mo mọ̀ ní lọ ni?
Ṣé ẹ jọ̀ọ́ Daddy Àpáta, ṣé realize pé state lẹ wà?
Ṣé wọ́n kọ́ sí iwájú ẹ́stéètì pé oníṣègùn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ilé mọ́? Ṣé ẹ kọ́ síbẹ̀?
Gbogbo tẹ́ ẹ ṣe, gbogbo tẹ́ ẹ ṣe, ó wà against the law, kò dáa.
Ọba wà àgẹ́sì, ó wà àgẹ́sì ẹ̀ náà nù.
Ọjọ́ mi lè máa sọ nǹkan, ọjọ́ mi lè máa gbogbo nǹkan tẹ́ tò sí mi báyìí, it's wrong.
Ṣé mo tọ̀ sọ́dọ̀ yín ni? Àfi wàhálà yìí ṣe àpọ̀ báyìí.
Mo fi Jésù bẹ̀ yín o, bí mo ṣe ń wọnú ilé yẹn lọ, ẹ jọ̀ọ́, ẹ hold the peace yẹn, ẹ jẹ́ kíkiní kó seize for today.
Ẹ̀hẹ́n.
Tí n bá ti wọlé mo lọ ṣe meeting yẹn, mo ń continue ẹ ní. Ẹ ní gbàjẹ́ lẹ́nu yẹn, Ọlọ́run ní gbàjẹ́ lẹ́nu yẹn o. I'm begging you right now, I'm begging you right away.
Àmín. Mo ti gbọ́.
Daddy Àpáta, mo lè gbọ́ tẹ́ ń pè mí ní Baba Ring Road, I don't like it. Wilson lórúkọ ọmọ mi, I don't like it, I don't want it.
Nígbà tẹ́yìn pé mi bàbá àpáta ni mí náà ṣe wò pé nígbà tá a ti sọ ọmọ alápàtà ìgbodò close mọ́ àpáta ring road àbí kẹ́ ẹ mọ́ jẹ́ kọ́mọ yẹn mọ́ jẹ́ lẹ́bù ọjà.
Ọmọ yẹn á jẹ́lẹ̀ bọ̀jà, second born tẹ́ bá máa bí kó jẹ́lẹ̀ bọ̀jà, please.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ọlọ́run ó jí wa rè.
Ó yẹ ká máa bára ṣe. Ó yẹ ká máa bára wa yọ̀.
Ṣẹlẹ̀ ya wèrè ni.
Kò yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé.
Ẹ mọ̀ pé mi gan ọ̀gbádùn. Ẹ sì sára mi ò ti yá.
Ó yẹ ká máa bára ṣe. Ó yẹ ká máa bára wa.
Fọláwẹ̀, where to?
Yeah, mo fẹ́ sáré jáde pẹ̀lú ọmọ rẹ̀ ni. Ká kàn walk around the estate.
All right, have a seat. Mo ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ.
Ṣé o sì?
Ó wà very important. I have to talk to you.
Okay. Sit down.
It's nothing much. Sórí nínú compound yìí, ibi tá a bá fi iyọ̀ ẹ sí ni màá fẹ́ kó máa ṣomi sí. See, in this compound, ilé ni olúkálùkù wa gbà. Ọlọ́run á dẹ̀ pèsè ilé alálùbáríkà fáwa náà. I don't want you to have anything at all to do with our neighbors. Anything at all.
Really? Why?
Sórí bọ́n ṣe wà yẹn, wọn kì í ṣèyàn rè. Wọ́n dẹ̀ lè múyàn ṣe Ọlọ́run. Evil incarnate ni wọ́n.
Ní dádì àti mọ́mí àpáta.
Exactly.
Ṣé ní pé èèyàn àti àwọn tẹ dárúkọ ń sìn ti ní àwọn issue kankan àbí? I mean, kí ni reason tẹ fi sọ wípé èèyàn má báyàn ṣe nílé?
Sórí those couple, àwọn náà jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ ni illiteracy is a great disease that needs a great funeral. Ẹni téèyàn ń sá fún gidi ni wọ́n.
But I mean, for you to be using this kind of words, they must have done something terrible.
Ìwọ náà mọ̀ pé mi ò kí ń wá enemy. Bí wọ́n ṣe wà yẹn, ajá ń lé koko ni wọ́n.
Ah, ajá ń lé koko.
Bẹ́ẹ̀ni. Mi ì dẹ̀ ní fẹ́ ká step lórí toes ara wa. So kólúkálùkù ṣe tiẹ̀.
They must be very wicked.
Very, very.
Ẹ kò sí problem. Nǹkan tí ẹ fẹ́ náà ni màá ṣe.
Thank you.
At least for you to àwọn ọ̀rọ̀ tẹ́ ń lò yìí ó heavy gan. That means they are very, very wicked.
You can say that again.
No problem. Nǹkan tó bá ti fẹ́ náà ni màá fẹ́.
All right.
Ẹ má worry. Ẹ ṣe ká sáré lọ hospital.
Just be careful.
Let's go. Let's go.
Yeah, very wicked.
Why creating enemy? Yeah. Ó yẹ ká máa bára ṣe. Ó yẹ ká máa bára Lè máa bára jà kájọ fífẹ́.
Hello. Good morning.
Ó yẹ ká máa bára
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣé wàá okay?
Ó yẹ ká máa
Àwa okay.
Ah, ah. Ṣé ní ilé ilé yìí náà ń gbé?
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Ah, well, kó má bàa sí ni. Kó má bàa sí ni. Mo kàn rí wípé ojú yìí mi ò tí bójú yìí pàdé rí.
That's true. Ọ̀dọ̀ Dádì Àpáta, ọkọ ẹ̀gbọ́n mi ni mo dé sí.
Oh! Dádì Àpáta àti mọ́mí Àpáta, right?
Yeah.
Anyway, èmi náà ṣe dénú compound in like few days back. Ẹ̀gbọ́n mi ló ń gbé bíbá ní iwájú mẹ́. Tí ẹ bá mind, orúkọ ti tèmi ni Fọláwẹ̀ Bright. What's your name?
My name is Shewa. Yeah.
Adéṣẹwà àbí Olúwaṣẹwà?
Adéṣẹwà.
Adéṣẹwà, what a lovely name.
Thank you. But ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣẹ́yìn ò lọ bí iṣẹ́ ni?
Hey, mo ṣẹ̀ṣẹ̀ parí youth service mi ni.
Oh.
Bẹ́ẹ̀ ni. But mo ti ń secure iṣẹ́ kan. Very soon, màá bẹ̀rẹ̀. What do you do too?
I'm in my final year. Yeah.
Kí lẹ study?
Mass communication.
Oh my God, that's beautiful. Torí ẹ̀ náà lọ̀rọ̀ ṣe dá ṣáká lẹ́nu yìí. That's so beautiful.
Thank you.
So beautiful.
Can I now? Can I?
Oh, well. Àtúnṣe màmá sọ̀rọ̀ dáadáa. Tí ẹ bá mind, ṣé mo lè jọ́rẹ̀ẹ́ yín?
Uncle, kò necessary. Ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ jọ́rẹ̀ẹ́ ọkùnrin àbí?
Mi ní ìdọ̀rẹ́, kò necessary.
Obìnrin lẹ́yìn, ọkùnrin lẹ́mí.
Uncle, ó ṣàárọ̀. Ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ wa dẹ̀ máa make sense nílé yìí o. Èmi àti yín nìkan lọ̀dọ́ nílé.
Ó dàbọ̀ sà.
Ó yẹ
Ẹ́?
Ó dàbọ̀.
ká máa bára ṣe. Ó yẹ ká máa bára wa yọ̀.
Tí ò bá jẹ́ pé ó jẹ́ obìnrin. Sẹ́wà, tí ì bá ṣe pé ó jẹ́ obìnrin, ó ní nǹkan tèmi àti ọba jọ múlẹ̀ lónìí.
Ó yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé.
Ìwọ ń bá ọ̀tá tèmi ṣe. Tó bá lọ jẹ́ pé ọkùnrin ni ó bọ́ ṣe ló bá mi dán nǹkan tó dẹ́wọ̀ ìwò, èmi àti ọjọ́ mú nǹkan lẹ̀ lónìí. Àjọ tẹsẹ̀ bọ́kọ̀ ṣòkòtò kan náà lónìí, èmi tí mo sọ bẹ́ẹ̀ fọ. Onírànù òsì. Ìmú kí ló fẹ́ dàwọ́ àti àbúrò wèrè ń pọ̀, wèrè tẹ́ alájọ gbélé, kí ló dàwọ́ àtàbúrò rẹ̀ pọ̀ tí tẹ̀fíjọ́ tẹjọ́ rìn kiri lórí jẹ́sángi.
Ẹ má bínú sá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi lọ sí supermarket, mo lọ get àwọn groceries tí mo need. A dẹ̀ jọ pàdé níbẹ̀. Mo dẹ̀ ní kí n dúró de ìgbà tó yẹ pé ilé kan náà la jọ ń bọ̀.
Káì káì, ah! Irọ́ funfun báláwú, irọ́ funfun. Ebi bẹ́ẹ̀ tí wọ́n bá ń parọ́ fún Obama kan ń parọ́ fún ìwọ tó ń parọ́ sámọ̀ kírọ́ ló ń pa. Kẹ́ mọ̀ wo o, látàárọ̀ mo ti rí ní junction o, òun àti níbi ọ̀dọ̀ bàbá ẹlẹ́ran, òun àti wèrè òun tán ti jọra lọ bí ààrẹ. Tí ìbá ṣe pé mú fóònù mi dání, mo fẹ́ pè kó lè bá wọn kí mo rí nǹkan bí ìgbà tí mo ti mọ̀ pé yóò parọ́ ni.
Sórí pé irọ́ ò ní ìtumọ̀ báyìí. Sórí pé irọ́ rẹ̀ ò fẹsẹ̀ múlẹ̀.
Kò rí àsì ẹ̀ dáadáa ni.
Eléyìí kọ́mọ jẹ́ òpin àti ìbẹ̀rẹ̀ ìwọ àti Fọláwẹ̀. Tí n bá tó kófìrí yín àbí mo kàn jọ rí yín pọ̀, ìjọ náà lọ́mọ̀ pé ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá tèmi ni.
Of course, ọ̀tá ni wá. So what are you doing with her? Tell me. Severally ni mo ti wọ́n ẹ ipe kó máa associate ara ẹ pẹ̀lú àwọn people yìí. Kí ló ń ṣe pẹ̀lú wọn?
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé rí ọmọ Ṣẹ̀wà tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí? She's different. She is a total different person from them.
Oh, different indeed. Ṣé o mọ̀ wọ́n jù wá lọ ni? Àwa aláṣà mọ̀ wọ́n tẹ́lẹ̀ kí wọ́n tó dé. Mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà àtọ́ mi ò fẹ́ kọ́ tí gbogbo àwọn ará àdúgbò tó máa padà gbọ́ ariwo àbámbẹ́ nìkan jà. I don't want it. And as for you, eyín tí ajá fi ń bọ́ ọmọ ìṣeré òun ló fi ń gèjẹ o. Òun ló gbọ́ lẹ́nu mi yẹn.
Bọ̀dá mi, kò tí ì tó yìí náà. Ilé tó yìí, ọmọ jẹ́jẹ́ lọmọdé yìí kò ń ṣọmọ ní jàgídíjàgan.
Ẹ wo bàbá ọkọ mi. Ẹ wo nǹkan tẹ́gbọ́n yín sọ ó yé mi. Nǹkan tẹ́yin náà sọ is not far-fetched. Àmọ́ á dákẹ́ gbọ́ràn sẹ́gbọ́n yín lẹ́nu. Àmọ́ àwọn people yìí kẹ́yìn tó mọ̀ wọ́n. And I don't want you to fall victim.
Ìwọ filẹ̀ filẹ̀ jẹ́ kó máa wá flimsy excuses for the sounds of warning tá a ti fún. Kò tí wọ́n let me just tell you something. Kọ́rọ̀ ẹ̀ tó le jù báyìí lọ, màmí ni màá fẹjọ́ ẹ̀ sùn.
Ah.
Tí má dẹ̀ ti sọ fún wọn tán, ẹ̀yìn ìgbà yẹn máa mọ nǹkan tí màá ṣe fún ẹ. Ṣó ti gbọ́?
Ah.
Bọ̀dá mi.
Bàbá ọkọ mi.
Ṣé wọ́n fẹ́ máa tọ́ náà pé màmí?
Ẹ wò
Ọkọ mi, ẹ wá jókòó. Ẹ wò, ọbẹ̀ tí bá lílé kìí jẹ, ìyá lílé kìí sè. Ẹ̀gbọ́n yín lòun ò fẹ́ kẹ́ bá àwọn people wí ṣe. Ẹ̀yin náà, disassociate yourself from those people, please.
Ẹ wò, ṣe rí ọmọ ṣẹwà yẹn, ọmọ jẹ́jẹ́ lọmọ yẹn. Èmi like ọmọ yẹn o. Yeah, mo like ẹ. Mo ní parọ́ fún yín, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín, mo like ẹ, mi lè rò pé anything lè wà tí ó máa jẹ́ kí n má bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ mọ́. Kò ṣe mí náà. Mi àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló ṣe bọ̀dá mi, ṣóun sì tún ṣẹ̀wọ̀n ni.
Ẹ wò, you're just looking for excuses to suit your own situation. A ti ṣáájú yín débi báyìí. We know these people well. And your brother is saying no. So I think it should be a capital N-O. No!
Ó yẹ ká máa bára ṣe.
Ah,
Ah, ó ga ọ́.
well, with time ṣá, everything máa wà okay.
Àmín, àmín.
N tí mo sọ fún wọn níbi iṣẹ́ nìyẹn. Mo ní kàn tiẹ̀ máa fún mi leave lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n bá ní ẹ kí n ṣe ní sùúrù, iṣẹ́ pọ̀ tá a sì fẹ́ ṣe òun nìyẹn. Ṣebí nítorí pé ẹ rí machinery ni. But
Ah, babe, ó dà kí mo fẹ́ tọ̀, okay?
okay.
Ìtọ̀ ìsìn kò ń fún mi notice púpọ̀.
Well,
Á sáré máa bọ̀ mí bí kí n sáré tọ̀ náà ni. Kí n sáré tọ̀.
èmi gan ò ní pẹ́ wọlé wá sùn jàre.
Ah!
Kí ni ẹ? Kí ló ṣe?
Ọmọ yẹn dẹ̀ jókòó sórí pelvic mi torí Ọlọ́run. Ah! Kúńbẹ̀, kúńbẹ̀! Yeah.
Nísòro, ó dàbí pé n tó ń ṣẹlẹ̀ ti fẹ́ yé mi. I think it's time.
I think it's time to.
All right, all right.
Fi mí lẹ̀ nù. Ah, má yẹ kí n kanra, fi mí lẹ̀.
Tí ó ti yé mi, ó ti ẹ kàn jókòó náà, padà lọ jókòó kémi lọ fi get ara.
Ah! Mi lè jókòó tó contrast. Ọmọ kí ọmọ máa contrast, ọmọ máa fi mí lẹ̀.
Ẹ ìwọ ṣáà mi sínú, ẹ mi sínú, yà, yeah, just take a deep breath.
Fi mí lẹ̀. Má ṣe bẹ́ẹ̀, fi mí lẹ̀, ara ti ń kan mí.
Ọmọ nǹkan tó máa ṣe, ok. Jókòó sí wa, jókòó sí wa.
Mi jókòó, mi jókòó. Fi mí lẹ̀.
Just sit down, please.
Lọ mú kí mọ́tò. Orí ẹsẹ̀ mi ló jókòó sí. Kí mọ́tò, kí mọ́tò! Ah, ti fi mí lẹ̀ jẹ́. Yeah, ti fi mí lẹ̀. Ládé! Ah! Yeah! Yeah! Ah! Ládé!
Ẹ bẹ́ dí. Ẹ bed. Bàbá ẹ bed. Ah, ẹ wo, ẹ jọ̀ọ́, mo need the assistance in please.
Assistant, kí ló ṣe?
Yes.
Ẹ sùn.
Ah, Súnkẹ́, ìyàwó mi ló ń lébọ̀ lọ́wọ́, ó ń rọbí lọ́wọ́.
Oríire nu ẹsẹ̀ ọ̀tẹlẹ̀ láyọ̀ gbàrọ̀ Ọlọ́run.
Àmì, àmì. Ẹ so nǹkan tẹ́ máa ṣe fún mi sí ni pé ẹ bá mi ṣí gate, kémi pé man yìí kó wá gbé kẹ̀kẹ́ jáde, kémi lè gbéyàwó yìí máa lọ sí hospital.
Kò lè possible.
Kí ló dé?
Ah, a lè fogun sí.
Ah,
Ẹ̀yin bàbá àpáta, wọ́n ti ń gba kọ́kọ́rọ́ lọ́ọ̀ mi láti jẹta. Èmi ni wọ́n rí sí báyìí nísìnyí.
why?
Wọ́n ní mo máa ń ṣeré jáde, mo ní lóòrù kí ni mò ń tà? Kí mò ń tà lóru? Wọ́n lè mọ bọ́ta kí sáà mọ̀ mú kọ́kọ́rọ́. Tó bá ti gbé kíní wọn wọlé tó tilẹ̀kùn báyìí, wọ́n mú kọ́kọ́rọ́ lọ ni. Ọwọ́ wọn ló wà.
Wọ́n tún gba key gate sọ́wọ́.
Wọ́n gbà sọ́wọ́.
Why is this man like this, for heaven's sake?
Wọ́n gbà sọ.
Eh? Okay, ẹ wò, mò ń bọ̀.
Ẹ bá wọn sọ́wọ́.
Ẹ mò ń bọ̀. Dádì Àpáta! Dádì Àpáta!
Ọmọ wo ni yán?
Dádì Àpáta, please, I need your assistance, please.
Ọmọ kó àgbàlagbà ni.
Ẹ jọ̀ọ́, ah, ẹ kalẹ́.
Lálẹ́ lóru báyìí kí ló ṣẹlẹ̀?
Ẹ kalẹ́, ẹ kalẹ́. Ìyàwó yín ló ń rọbí lọ́wọ́.
Ìyàwó tèmi.
Bẹ́ẹ̀ nìyẹn.
Nǹkan kò ṣe, ó sì ṣẹ̀jẹ̀ ń tán ni, ó ti fẹ́ sùn gan, ó fẹ́ gbẹ lílẹ̀ ní ìsìn.
Ah, no, no, I mean my wife. Yeah.
Ìyàwó tí ilẹ̀ ń pè ní dọ́dọ̀ mi.
Ló fẹ́ ṣe sọ fún wa lọ́jọ́ tẹ́ dé bíbá yìí nìyẹn.
Ẹ̀yin ní ẹ yí padà jọ́ náà, ẹni kò jọra wọn bẹ́ẹ̀.
Ok, ẹ má bínú ìyàwó.
Ẹni bùkátà ní bùkátà ni mo gbé wá fún yín.
Ok, ìyàwó mi ó ń rọbí, so mo fẹ́ gbé lọ sí hospital. Wọ́n wá lẹ́ẹ̀tún ti mú kọ́kọ́rọ́ gate dání. Ẹ wá bá mi ṣí, mo fẹ́ jáde.
Kí n sí géètì lálẹ́ yìí. Níbi tí aago dé ní ìsìn, kí n sí géètì. Káwọn olè bá ti gbọ́ pamọ́ fẹ́gbẹ̀ẹ́ nìkan, tí wọ́n máa rọ̀ sí wa, tí wọ́n wọnú ilé, kí wọ́n gbé mọ́rúwá lọ. Tí wọ́n máa ń ta mọ́rúwá sá.
Ẹ má máa ṣe báyìí. Ẹ má ẹgbẹ́ máa wà ní tiyín. Onímọ́tò gan wà nù kọ́ńpáǹdì. Wọn ò gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi. Ẹ pé títí yóò dá wọn ọkọ̀ 3.3 o. Tí wọn kàn wọ́n balẹ̀ tí wọ́n lọ sùn. Ẹ̀yin onímọ̀rúwà lọ́kàn.
Dílà dílà Kútọ́nù lẹ́ ń gbọ́kọ̀ gbà bí ẹ̀ ń gbégbá pọ́ọ̀tì pọ́ọ̀tì lápá.
Mi ò dílà. Mi ò dílà. Mi ò dílà.
Ọba létí bí ni.
Àṣebẹ̀mí ni security.
Nígbà wá jẹ́ security ṣe bí mo ti gba kí lọ rẹ̀.
Ebo tẹ ti sọ fún mi rí pé ẹ lè secure gbogbo àdúgbò, kí ló lè tó yìí?
Ẹ kí ló yẹ ọ̀dà nígbà tí màá gbàṣẹ́ mi nǹkan tí mo gbà ṣe bí ilé ni mo gbà ilé ni mo ẹ pé ló lè tó yìí o.
Ẹ jọ̀ọ́, ìyá ìfẹ́ bímọ náà fẹ́ bímọ. Ìyàwó mi fún káyọ̀ náà ló fẹ́ bímọ.
Ẹ wá rẹ̀ ojú lẹ́bẹ̀ẹ́ sunkún lórí pé ìyàwó ibẹ̀ gbọ̀n kí ló wà bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kó ìjọ tá a bá pàtà èmi tiẹ̀ ti sùn lọ, mo ti sùn lọ, ìyá àpáta bá pàtà tó báyìí ó kàn jí báyìí ni mo ti bímọ o, máa ní a nígbà ò sígbà o ní ẹ kò lé tó yìí o tẹ́ múra kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ẹdún lé ní.
Inú ilé lẹ bá pàtàkì. Èmi ò lè bí tèmi bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́.
Ẹ lọ bí tọ̀dọ̀ yín náà bẹ́ẹ̀, ẹ lọ bí ẹ bá ti bí tẹ́ yọ̀ fún wa.
Ah God. So ẹ ní ṣí géètì yìí again?
Ẹ yọ̀ tí máa sì kí n kú, ẹ yọ̀ fún wa.
Máà tó ṣorí bí iṣu yìí, ẹ ní ṣí géètì àbí? Ewu tó ń fi mí dá lára nulẹ̀ yìí.
Wọ́n tẹ́ ìjọba lọ́wọ́ ara yín.
Damn, damn, damn. I mean, I'm deep shit.
Ní síìtì ni, síìtì ni.
Ah, kí ni ẹ wá lọ help me now?
Mi ò gbẹ̀bí, mi ò gbẹ̀bí, mi ò kọ́sẹ̀ gbẹ̀bí parí. Wọ́n sì ti géètì ẹlẹ́sẹ̀, a lè gbé wọn gbẹ lẹ́sẹ̀.
Àtúndẹ̀ gbígbẹ́ lẹ́sẹ̀.
Ẹ pọ̀ mo kọ́sẹ̀ díẹ̀ díẹ̀ rí o.
Èwo?
Onígbẹ̀bígbẹ̀bí, bóyá ká lọ lónígbẹ̀bí. Mo mọ one finger, two finger, 1 cm, 2 cm, tó bá ti di 5 cm ọmọdé.
Ah, èwo, so ẹ ti ní lọ́kàn pé ẹ fẹ́ wo private party ìyàwó mi nìyẹn.
Ètò ń wá pre-party ní sí private party.
Ah, why see help? Baby! God. Baby!
Kí ló fa gbọ́n mi sí omi ò tó?
Ọjọ́ báyìí
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ.
ń lè tán o, condition lè díẹ̀ o,
Ó yẹ kájọ ìyẹn lórí.
Condition le.
ó lè gan o.
Kí ló mú condition le?
Àbí ẹni tí mo ṣe sí rárá. Ẹ á lè wọ́n wò bóyá torí àdúgbò tá a ẹsẹ̀ dé yìí pé bóyá ẹni tí mo wọ̀ bẹ̀ nítorí tó jọ lójú tèmi nù.
Àdúgbò kan ní dà yín láàmú. Ẹ mọ bí mo ṣe ń wò yín, ọ̀rọ̀ yín dàbí ẹni tí ń ṣera rẹ̀, ó tún bá rẹ̀ dárò. Ẹ ń ṣera yín, ẹ sì tún bára yín dárò.
Ẹ kí ló rí?
Ẹ sì ní mi, kí ni mo rí, kí ni mi ò rí? Ẹ jọ gbogbo àwọn kí ni àṣà táwọn bàbá wa fi lẹ̀, gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe, ìjọ wo lẹ́yìn ti ṣe gbẹ̀yìn?
Ìjọ wo ni mi ò ní ṣe é? Sẹ́mi náà wàá dèdè bí àbímọ̀gọ̀ ni? Ṣé ewé tí bá mi ń já kó tó di pé bá mi kú? Ṣé ewé ni mi bá wọn já mọ́ ni? Mo ń bá wọn jáwé, wọ́n wá gbò. Bó ṣe wò mí tó bá dẹ́yìn kùlé ọ̀dọ̀ mi, wọ́n kàn yípo báyìí kó dẹ́yìn kùlé. Ó rí gbogbo ọlọ tí mo fi ń lọ ewé ni o, mo fẹ́ gún ewé ni o, mo fẹ́ gún ọṣẹ ni o, mo fẹ́ ṣe nǹkan kan ni. Àbí kíní ẹyọ kan tó kù títí ni kí ni mọ̀síìnì tí màá fi ṣe káńsù bíi tàwọn ọkọ̀ lóyún.
Kẹ́ mọ̀ sí káńsù, ẹ bá síwájú alágbo, ṣé ń tọrọ tán bá yín sọnù? Ẹ kẹ́ mọ̀ sí káńsù náà bá yín sọ. Ẹ kí ni eégún ẹ òbírípo tí ẹ máa ń gbé, ìjọ wo lẹ́yìn ti gbégún gbẹ̀yìn?
Kí ni eégún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Eégún nìkan sí.
Kí ló dé?
Ẹ̀yin ó lọ bí ẹ̀yin ó lọ bá ẹ lọ sí fàájì, ẹ ti eégún mọ́nú ilé. Ṣé ẹ rò pé inú eégún náà dùn sí ni?
Ẹ̀yin dúró náà, ṣé téèyàn bá tiẹ̀ wá ṣe àṣálẹ́yìn àbí èèyàn ò lọ gbé eégún àbí èèyàn bọ eégún, ṣéèyàn ní í ṣe pẹ̀lú kó àfẹ́ ti gbésí ayé yàn ni?
Tó bá àfẹ́ tí kò bá dà, ó lè bá yéèyàn jẹ́ gan ni. Téèyàn èèyàn ó padà sí relegation division 5.
Kí ló rí? Nítòótọ́.
Ẹ lọ, ẹ ti wo bọ́ọ̀lù Portsmouth rí. Èèyàn kẹ ẹ lọ tó jẹ́ pé àti padà wá báyìí yóò lè díẹ̀ ni.
Bí wàá téèyàn lọ division 3 nù.
Ẹ kẹ má bọ̀ sí 5 gan, kọ́ lọ́ má jẹ́ kí club gan parẹ́ pátápátá. Ẹ ó lè.
Ó lé o, ó lé o, ó lé
Ẹ àmọ́ tẹ bá ti gbégùn, tẹ bá gbé, ó dá mi lójú pé ọ̀nà báyìí bí ìgbà tí àwọn Julius Berger lánàá ni. Gbogbo àwọn eléyìí tẹ́rìn tẹ́lẹ̀ oró sí oró ni. Tẹ bá gbọ́ oró sí oró, ọ̀nà ó sẹ̀ wá bọ́ sí gbangba gangan. Ẹ̀yin fẹ́ gúnlẹ̀, ẹ mú un tí òye ẹlẹ́yin fẹ́ ra mọ́ sí ni. Ẹ sọ̀rọ̀ ayédọ̀kọ́ lóyún Sani kẹ́ máa tàgbò jẹ̀dí fáwọn èèyàn ni.
Ọ̀dà. Ó dá ọ lójú pé sọ̀rọ̀ pé tí yóò bá gbé egun yóò nà mí lówó, kó wọ́n jẹ́ pé màá tún lọ fi ìyàkúnyà ni. Tí máa kó àwọn èèyàn jọ tí mo gbé egun tí mo ṣe gbogbo ẹ̀, ṣé kìí ṣe pé bóyá pé ọ̀ ń tàn mí, ó béèrè sí ni àbí ó kàn wá láti inú ẹ pé kí n ṣe bẹ́ẹ̀ yóò wọ́ọ̀kì.
Èmi mọ̀ pé tí ó ṣẹlẹ̀ gangan nù. Sódìgbà téèyàn bá béèrè sí ni. Èmi ń sọ kan fún yín, ẹ sọ pé owó tẹfẹ́ náà ní ìsìnbá ilẹ̀ tún rò, owó tá fi sọdún fẹ́ gún, àbí owó tá fi sọdún fẹ́ gún.
Ẹ ó dá tí màá tún lọ bẹ́ẹ̀, tí màá tún rò lọ bẹ́ẹ̀, màá tún rò báyìí. Ẹ náà ní ìsìn wóru àdúgbò tá a wà yìí, ṣé eégún ṣe gbé ní gbogbo àdúgbò yìí sí ọ̀rọ̀ ọ̀sà?
Bọ́dá, kò sí nǹkan tí wọ́n modernize nísìn. Ibo lẹ́gbẹ̀ẹ́ ti ṣe gbé, wọ́n ń gbé kúrò lóòbò.
Ẹ̀sọ́ ọ̀ràn gúúsì fún kinní ni àbí ọ̀ràn kinní fún sars.
Èèyàn lè rán fàṣàṣì fún ṣe bẹ́ẹ̀ yóò fàdógbà lẹ́gbẹ̀ẹ́ ni. Gbogbo àwọn ògógóró tá a máa ń lò yóò mọ̀kànlá mọ̀ fi sọdún eégún mọ̀. Àmàlà jẹ́sí àbáwọn kìíní ns gidi tójú ẹ̀
Ṣe fẹ́ẹ́gùn àwọn tí àbáláyé ń kọ́ wọn nílò
ẹ àwọn náà lọ sí àbáláyé mọ́. Ṣé ìwé gbogbo nǹkan táwọn bàbá wa filẹ̀ ṣe ẹ̀yin náà ti mọ̀ pa àwọn kankan dábẹ́ ni.
àwọn tí àbáláyé tí wọ́n fi máa bọ eégún tí wọ́n máa talẹ̀ tán nídìí oògùn tí wọ́n máa talẹ̀ nídìí òòṣà tí wọ́n máa fi ń ṣe ọtí wúre àlè lóyún ni.
Ṣé ẹ̀yin ògbórin ni tán sọ pé eégún wa ọmọ sinapu mọ́, ẹ fún lẹ́nu ẹ kan fi sìrọ́ọ̀kì lé bàbá sìrọ́ọ̀kì gidi ni o.
Tabari sàwámà ẹ mọ̀ mọ̀ lẹ́gùn o, ẹ má fojú de gùn o.
Inú ẹni ò gbọ́dọ̀ dùn kápá mọ́ra. Onílò ní jẹ́ ni abẹ lọ. Mo gbégún bàbá mi jáde, mo sì fẹ́ gbé àwọn èèyàn mọ̀ pé mo gbégún bàbá mi jáde. Ibi tó bá tọ́ sí ibẹ̀ lèèyàn tọ̀ sí. Ẹ pé ya ń fẹ́ lẹ́gùn ní tèmi.
Praise the Lord! Praise the Lord! Ó yẹ kí ohun yìí lọ gòrò jù bẹ́ẹ̀ lọ. Praise the Lord! Gẹ́gẹ́ bí wàá ti mọ̀ wípé orin tọ́lọ́run ṣe fún wa ó kọjá òye wa. Tí ó jẹ́ kí àṣẹ ìbísí àti ìrẹsì kó wáyé nínú ìdílé yìí, tí ọ̀rọ̀ wa ò dàbí ejò tó kọjá lórí àpáta tí kò dẹ̀ ní ipa. Ó wá yẹ fún wa láti fi ọpẹ́ fún Ọlọ́run fún oore ńlá tó ṣe fún wa. Ẹ jẹ́ kí ẹnì kọ́kọ́ fún wa ní orin ọpẹ́ ká fi yan Ọlọ́run lógo.
Lord.
Praise the Lord. Ọlọ́run ọba kó gba ọpẹ́ wa. Ẹ a ò ní sọmọ lórúkọ láṣẹ pé a ní ọ̀rọ̀ ìyànjú kékeré kan fún bàbá àti ìyá ọmọ. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé kò ń ṣèwà tí èèyàn bá pa èèyàn tàbí tí èèyàn wà burúkú nìkan ni ó lè má jẹ́ kí èèyàn wọ ìjọba Ọlọ́run. Tí Ọlọ́run bá fún èèyàn ní ọmọ náà láti tọ́jú ẹ̀, téèyàn bá tọ́jú ọmọ kéèyàn tọ́jú wọn, ó ṣeé ṣe kéèyàn máa ìjọba ọ̀run. Torí Bíbélì wípé ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀, àti pé bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ ni àwọn ọmọ yẹn ṣe rí. So ó yẹ fún wọn láti tọ́jú wọn ní pípé àti níyẹ ẹkún àti agbára láti tọ́jú ọmọ náà, Ọlọ́run yóò fi fún yín. Ẹ jẹ́ ká sọ orúkọ ká gbé mọ́. Kí ló ṣe lọ́ọ̀kì? Eégún níbi ìkú.
Ẹ̀dùn, kí ló ṣẹlẹ̀ tí mo fi gbé bàbá mi wálé?
What's here? Please, please, Mr. I am Abanikonda. Ẹ jọ̀ọ́, níbi tá a bá dé yìí, a máa wojú ara wa o.
Mr. Bright, lọ́dọ̀ wo?
You can see, àwọn pásítọ̀ wa bẹ́ẹ̀, mò ń ṣèkómọ ọmọ mi lẹ́ni, ẹ dẹ̀ ń ṣerú nǹkan báyìí.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe ṣé kí wọ́n á dì kan lọ́wọ́ ni?
Ó dìra wọn lọ́wọ́.
Ṣé mo ní kí ẹ má sọ ọmọ ní orúkọ ni?
Ṣé bàbá ò ní wá wọlé ọmọ ẹ ni? Bàbá gbọ́dọ̀ wá fi.
Ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí.
Tani tani.
Ẹ jẹ́ káwọn pásítọ̀ lọ ná. Ṣé táwọn pásítọ̀ bá lọ, á wàá ṣe tiwa náà papọ̀. Bẹ́ẹ̀ mi ti ráwọn bàbá mi inú mi dùn. Ṣé ká sọ ọmọ lẹ́gùn wálé ni?
Hey, gate, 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 gate,
Kó bẹ́ẹ̀ náà. Ọdún egun náà ṣe bí náà.
gate, gate,
Ṣé ká sọ ọmọ lẹ́gùn wálé ni?
Mo rò pé ara yín ò yá.
gate. Sọ̀rọ̀ ọ̀.
Ẹ jọ̀ọ́, you can't do this here o.
Ẹ wo bí, ẹ wo bí.
No, you don't tell me what is not. Ẹ wo.
Mo fọlọ́ bẹ̀ yín, ẹ jọ.
Àsìkò tí èmi náà ní láti pọ́n bàbá mi lérè.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ pọ́n bàbá yín lé síbòmí. You can't do this here. You can't do this here.
Kí ló fa gbọ́n mi sí omi ò tó èkúté àtolóńgbò ó yẹ kájọ takoto ìyẹn lórí odò tó bá fún ẹ máa ní kòtó máa ní kòtó.
So sir, ọ̀gá ni wọ́n fún wa ní order pé ká wá bá yín. Wọ́n jẹ́ kó yé wa pé neighbor yín kan wà tó ń fún yín ní problem nínú ilé bí.
In fact, inú mi dùn, you came at the right time.
Máa ní kòtó. You're my neighbor, you're my friend, you're my first family.
Ṣẹ̀rẹ̀ ń tà ń sọ yìí, èṣù ni, the devil's incarnate, yes.
Ìwọ nìkan ni mo ní, you are creating enemy.
Bó ṣe wà, flat kejì yìí òun ló ń gbé nínú same compound.
Oh, that's good.
Ó ti sọra ẹ̀dọ́ lọ́mọ mi lọ́rùn.
Ó dẹ̀ fẹ́ rí mímí, you are creating enemy.
Ó máa wùwà bíi pé òun nìkan náà dálé ayé fún. He just act the way he wants. Ẹ má jẹ́ kí n tàn yín, eléyìí tó fi jẹ́ kó sú mi débi tí mo fi pe ọ̀gá lánàá. Ìkómọ tá a ṣe ń bíbà yìí lánàá, tẹ bá rí bọ́n ṣe destruct ìkómọ yẹn, wọ́n kó àwọn eléégún wá, gbogbo àwọn pásítọ̀, àwọn ìkókó gan ẹgbà bá ọmọ yẹn. What? Can you imagine? Ah, ah, bó ṣe wà yẹn is a very stubborn man and I want you to handle him seriously.
Ó stubborn àbí? Àbá mi ń bẹ̀.
Ó better.
Ó yẹ ká máa bára ṣe.
Ẹ má wo, ẹ threaten ẹ gbé with iron hand.
Ó yẹ ká máa bára wa yọ̀. Ó yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé.
Ó kọlà, ó parí, ó kúrú, òun ló bí àpáta.
Ó yẹ ká máa bára ṣe.
Ó lòṣì, ìyá máa jẹ́ ẹ pa.
Ó yẹ ká máa bára wa yọ̀. Ó yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé.
Ah ah, Daddy Wilson.
Ẹ kú ọ̀lẹ́,
Yes sir.
Kí ló.
ẹ kú ọjọ́ mẹ́ta, ọkọ yín kọ́?
Yes sir. Ah, àlàáfíà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ kú ìnáwó ọjọ́.
Àwa nìyẹn.
Ṣé ẹ bínú pé ara yìí wà? Ẹ wo iṣẹ́ ni, ẹ má bínú.
Àtọ̀ àtọ̀ àtọ̀, kò sí wàhálà.
Mo dẹ̀ fẹ́ bi yín lọ́rọ̀ kan o.
Kí ni ẹ o?
Ẹ kó má wá dàbí àyọnusọ. Wọ́n ní ẹ fi ọlọ́pàá gbé landlord yín.
Landlord mi?
Ẹ bẹ́ẹ̀ ni bá ṣe gbọ́ nìyẹn.
Èmi àti landlady mi ò ní any issue débi tá a máa máa fọlọ́pàá gbéra wa.
Ah ah, landlady yín báwo? Landlord yín ni mò ń sọ.
Àbí bàbá àpáta lẹ ń sọ?
Ẹ àwọn náà ni mò ń sọ.
Bàbá àpáta ò kì í ṣe landlord mi o, ṣóun ló sọ bẹ́ẹ̀ fún yín?
Ah, nǹkan tí gbogbo wa rò bóyá wọ́n jẹ́ nìyẹn.
Right. Uncle mi.
Ẹ lẹ́ o.
Then àbúrò mi ni
Wow.
Abánikọ́ndá lórúkọ.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wo àbúrò mi ni. Ó kàn jẹ́ pé ìlú èbó ni wọ́n bí òun sí, ibẹ̀ náà ni ó dàgbà sí. Só ti yé, ọmọ ẹ̀gbọ́n mi ni. Sóye ẹ òun náà tó alọ́kọ sọ́hùn, ó tún bímọ náà rẹpẹtẹ sọ́hùn.
Yeah, that's good.
Léyìí tó túmọ̀ sí pé tó bá yá, wọ́n sì padà kán èmi àtàwọn ọmọ mi náà lọ ìlú èbó.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Ẹlẹ́yìn lé ìlú èbó.
Ṣé mi? Yes, I have some siblings there.
Síbi oníkè àbí kí ni?
Siblings.
Siblings.
Wọ́n mi pa wọn láwọn àbúrò mi.
Bẹ́ẹ̀.
Ẹ pé láwọn àbúrò ń bẹ, ó dáa, ó dáa, mọ̀ fáwọn náà lẹ́yìn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Kí má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Okay.
Wọ́n ní little constraint pẹ̀lú ibi tí wọ́n ń gbé.
Wow.
Ṣé dẹ̀ mọ̀ pé èèyàn ń lẹ́ni nínú sùn kó mú kíkan.
Exactly. Exactly.
So ibi tó open sílẹ̀ yẹn, that other apartment, mo rò pé káwọn máa wá put up síbẹ̀ yẹn.
Yes. It's good. It's good. Èló tiẹ̀ da tí ò ní ṣe mí nìkan nínú compound nsìn, because for a while nsìn ni caretaker yẹn ti ń try láti wá tenant síbẹ̀, but inú mi dùn pé ẹ máa darapọ̀ mọ́ wa báyìí.
Right. I'm aware.
A tó gbà wo tí ẹ máa kó wá nsìn?
Ń dèbí lọ́la, èmi ò dèbí lọ́la títí alẹ́ ọ̀la ẹ nǹkan gbogbo tí mo bá níwájú. Àbí ìjọ òun Jímọ̀ náà?
Ọ̀túnla nìyẹn.
Is that not Friday?
Jímọ̀ is Jímọ̀, ìjọ Jímọ̀ sá títí Jímọ̀ sá máa débi.
Okay.
Ní ọ̀túnla ń Jímọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà, a máa máa retí yín.
Ọ̀dà, kò sí wàhálà.
That's very good. I hope he's a very neat person because neatness is next to godliness.
Wọ́n ní
All right.
Kí ni ó ń sọ?
Wọ́n ní ìpèsè ní ìmọ́tótó.
Èmi náà dọ̀tí ya, àìsàn dọ̀tí.
Yes, sir.
Èèyàn mímọ́ ni wá.
Ṣe ṣáà máa ń ṣe fàájì.
Onífàájì lẹ́yìn náà. Ẹ̀rọ rẹ̀ gbé yìí. Ẹlẹ́ sẹ́gbọ́ sẹ́rí èmi alẹ́ ni o, ọ̀pẹ́ yìí ni o, afàtọ̀ ni o, mo mọ́ta gbogbo rẹ̀ pọ̀ mọ́ra wọn ni.
Èwo làwọn ìtẹ́ ìdárúkọ ẹ̀ nínú tó bí wine, champagne, white wine, you know.
Jẹ̀dí ni. Wine.
Yes, you just have it on the rock.
Àwọn ní ọ̀dà alára o.
Ah, okay. Ẹbẹ̀dí, ẹbẹ̀dí. Ẹ kú iṣẹ́.
Olúwa mi.
Àwọn tí wọ́n máa bá wa gbé sí. Uncle madam nìyẹn, ìyẹn landlady wa.
Mo ń gbọ́ conversation náà.
So àwọn náà máa move sí báyìí sí.
Ẹ ta làwọn?
He's our gate man.
I'm a gate man.
Ah, ẹ̀yin ní géètì bí?
Èmi ni.
Ẹ bẹ̀rẹ̀.
Mr. Giwa is a storekeeper. He has a shop in Lawas village. Yeah. Èmi mò ń sọ géètì, ẹ̀mí yín wà lọ́wọ́ mi.
Ṣé tá a bá ti dénú ilé akọ mi wà fún wọn ni?
Irọ́, security affairs.
Ẹ mà tí ìdẹ̀mí tí wọ́n pọ̀, ẹ̀ṣẹ̀ mí tí wọ́n ní.
Gbogbo ẹ̀ mo ti gbọ́ pé nígbà wọn náà ti ń bọ̀, wọ́n ti sọ pọ̀tún la. Ẹ ṣé bẹ́ẹ̀ ẹ lọ́kọ̀.
Mo fẹ́ ní, màá fẹ́ ní, màá fẹ́ ní.
Èyí máa sílẹ̀kùn máa gbọ́kọ̀ fún ẹ wọlé.
Màá fẹ́ ní.
So Mr. Kílẹ̀ porúkọ yẹn.
Mr. Afa Abanikanda ikú ò lè mú kúta.
Àbánikanda ó tí kì í ó ti rọ́ọ̀jù. Ẹ jẹ́ kẹ́mi kú máa pè ní Abakiyari.
Abakilẹ̀ pé ẹ jàmbá kìyàrí.
Abakiyari. Kí ló dé bàbá ẹ má jẹ́.
Lágbára Ọlọ́run àbá kìyàrí lẹ́jẹ̀ lẹ́jẹ̀ gbẹ̀yìn ayé yín.
Ọ̀rẹ́ á máa ṣe.
So àwọn náà fẹ́ mú flat yẹn sìn.
Lẹ́yìn lọ́hùn kò sí àlá ilé jẹnẹrétọ̀ ni o bọ̀ kò sí ẹ̀mí máa kí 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 kí.
Kì í ṣe ilé jẹnẹrétọ̀ gangan náà ní gbé torí ilé jẹnẹrétọ̀ ó yàtọ̀ sí ibi tẹ́mi fẹ́ gbé.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà.
Àmọ́ very close.
Ẹ pẹ̀lẹ́ sà. Ọ̀nà olúwa lẹ ti wá ni.
Kí lẹ rí?
Ọwọ́ abẹ yìí ni mò ń wò.
Ẹ ilà tèmi òun dùbúlẹ̀ báyìí tọ̀dọ̀ yín dúró lóòrò ni.
Ẹ bí wọ́n ṣe kọ́ ló yàtọ̀, ìgbà wọn fẹ́ kọlà mi wọ́n nà mí lóòrò ní agbélé ìbú ni wọ́n ti sẹ́yìn.
Ṣé alábẹ́ tó sì mọ́ mi yín tẹ́lẹ̀?
Irọ́ irọ́ wa.
Ọmọ lọ jẹ́ tó star mọ́ mi yín kọ́ mọ́ jẹ́ pé ó fẹ́ pa yín gangan tẹ́lẹ̀.
Kò pa mí o, kò pa mí o.
Akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan náà ló pa á pọ̀ nù. Ìyá ń jẹ yín.
Ẹni mọ́tò.
Ìní.
Ehun tó gbogbo àwọn tó kàn mí nínú concern.
Tẹ́ fi bàtara yín jẹ́ lọ́dọ̀ mi ni àbá kìyàrí.
Ẹ ṣe gan. Mr. Abba.
Ẹ fẹ́ lọ wo bẹ̀ àbí?
Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ́
Àbúrò ni ó jẹ́ sí màmá ẹni tó ní ibí báyìí. So why tó ṣe máa pè é landlord?
Gbogbo aládùúgbò believe pé àwọn ni landlord yín o.
Ẹ wo, ó ti ṣe kọjá yẹ, gbogbo ará àdúgbò náà ló kúkú gbọ́ nǹkan tó ṣe. So
Ẹ bá má wàá ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé a kì í lọ sílé ẹjọ́ ká tún dọ̀rọ̀ ẹ̀ padà. Ẹ bá má ṣe báyẹn.
mi need láti jọ́rẹ̀ pẹ̀lú man yẹn. I cannot be a friend to that kind of a man at all. Gbogbo ará àdúgbò náà gbọ́ ohun tó ṣe kó tó di pọ́n fọlọ́pàá gbé. So ẹ jẹ́ kó wà ń bẹ̀ o.
Ẹ bá má ṣe bẹ́ẹ̀ ṣá.
Mo appreciate ẹ. Ẹ má bá mi kí ọkọ yín ṣe gbọ́. Ẹ brother mi, ẹ pẹ̀lẹ́.
Ẹ bá má ṣe.
Kò sí wàhálà, kò sí wàhálà.
So má nìyẹn kọ́ ló nílé. Ha! Ó ga o.
Kò yẹ ká lè máa bára jà kájọ fífẹ́
Now, as you can see, ìgbà tí ò ti sí ogun mọ́ tí ò sọ́tẹ̀ mọ́ yẹn, mo lè believe pé wọ́n lè máa lọ sìn according to you.
Kò yẹ kò yẹ ká
So, àti release yín.
Ẹ ṣeun, ẹ ṣe.
Àwọn ní o, kò ń ṣe pé bóyá pé bẹ́ẹ̀ ni.
Ẹ release mi. Wọ́n release mi, Mr. Bright. Èmi mọ̀ pé release mẹ́rin ní padà gbẹ̀yìn gbogbo rẹ̀. Só ti yé Mr. Bright. Ẹ jẹ́ o, ẹ jẹ́ lọ lélẹ̀ yìí nù o. Lórí ọ̀rọ̀ lé mi, ẹ tì mí mọ́ sẹ́ẹ̀lì lórí ọ̀rọ̀ lé mi.
Ẹ wo, Mr. Abanikanda, ṣé ilé yín nílé yẹn ni?
Ẹ yà ó lè máa bọ̀ bẹ́ẹ̀.
Ilé àbúrò mi ni.
Is that your house? Ẹ sì officer, ṣe rí ilé tó ń sọ yìí tí landlady yẹn bá gbọ́ inú ẹ̀ ò lè dùn sí. Ṣé o fẹ́ pa ẹni ẹlẹ́ni láì tí kú ni? What nonsense!
Ẹ ṣe bí fámìlì kan náà ni wá sí tiẹ̀.
Ẹ wá tí ẹgbẹ́nu dákẹ́, àbẹ̀wò làwọn kúrò tí nà sẹ̀ kànga ní ìsìn. Kí ló dé gan?
Ah,
Ẹ̀yin náà mọ̀ ọ̀nà sùúrù sórí yìí ti fẹ́ bọ́lẹ̀ lọ́rùn yìí.
Please, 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 mind your speech, please.
lọ́fíìsì náà. Wàá mú màá yín lọ sí ọ́fíìsì ẹ̀. Madam, ẹ máa tẹ̀lé ọ́fíìsì yìí.
Mọ́
So, ó máa fún yín ní bail bond, ẹ máa sign.
èwo ní jẹ́ báwọn?
Ẹ máa rí wọ́n á explain fún yín better. So you can follow him.
Ẹ jẹ́ máa lọ. Bọ̀tá bá débẹ̀ yẹn, ẹ máa ṣe normal.
Kí lẹ wí? Nọ́mọ̀ kò yé mi náà àbí
Whichever way.
Madam, ẹ máa rójà.
ẹ làkóyè wà bẹ́ẹ̀ wo ni rójà ìwo ni nọ́mà àìsàn ìṣe òye mi
Owó yọ owó ni à ń sọ wọn o.
Kò ẹ
owó Tó bá jẹ́wọ́ ni wọn ò lè rówó owó mi ò mú rówó dání. Èmi á ní free ní bẹ́ẹ̀lì ni.
Ọmọ àgbà mi lẹ̀, ó mú kankan lọ́wọ́ rárá.
Free wọn pe bẹ́ẹ̀lì.
Fírì ni wọ́n pe bẹ́ẹ̀lì.
Pẹ̀lẹ́, madam, ẹ̀yin lẹ kọ́kọ́ sọ̀rọ̀ Nàìjíríà. Ó wà pa. Germany padà sí.
Gba dídá padà bíi ti bò.
Sàlá bá tèmi jẹ́, ó mú kankan wá sàlá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, a ní ẹ ní sùúrù.
Sàlá.
You can see the kind of people they are.
Ẹ ó ti yé mi, ó ti ẹ má wọrí ẹ.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ mọ mú lọ, ẹ mọ jẹun. Ẹ jọ one second, mo fẹ́ fọlọ́run ọba bẹ̀yìn, ayé ò ní sọ pé ẹsẹ̀ jèrè sẹ́yìn sí òsì ní sẹ́yìn bíi ti wùlẹ̀ mọ́. Ẹ dákun torí tọ́lọ́run. Kẹ́mi kan sáré lọ kí
Say, if you want to talk, don't merry go round. It's too bad.
ẹ fi wọ́n lẹ̀ sọ lọ sọ àmọ̀ pọ̀ ti ẹ̀rẹ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rẹ́ wọn ẹni tí mò ń sọ, mo kàn fẹ́ sáré lọ wọ́wọ́ wá kí n sì padà, àmọ́ ẹ mọ̀ tí wọ́n gbàgà. Àmọ́ ẹ dákun.
Sàlá ò ń bọ̀ wá sí station, ó mú
Free náà pẹ́ ni.
fírì ní kí ni ṣé gbogbo nǹkan fírì ní Nàìjíríà ni?
Thank you very much.
Àṣẹ ẹ̀yin ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ.
Bára wa yọ̀, kò yẹ ká lè máa bára jà kájọ fífẹ́.
Bọ̀dá mi, ẹ má bínú pé mo fẹ́ gba time yìí díẹ̀.
No problem.
N tó ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ pé ẹ̀yin náà lè sọ wípé kí n ṣe fẹ́nu yín, kí n ṣe fẹ́nu yín, kí n ṣe fẹ́nu yín. Mo dẹ̀ ti wá ready láti ṣe fẹ́nu yín báyìí. Ẹ̀yin àgbàlagbà náà lè máa ń sọ wípé ohun tágbàlagbà rí tójú ẹ̀ fi jìn, tọmọdé bá rí ojú á fọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ti go blind. Tipẹ́tipẹ́.
Mo ṣe wá wò wípé ẹ̀yin lẹ mọ ohun tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá rọwọ́. So mo need láti dance to your tune. So right now, mo ti fojú síta.
Better. Better.
Mo dẹ̀ ti rí ọmọ alálùbáríkà tó jáde láti ilé rere, tó níwà tútù, ìwà pẹ̀lẹ́.
Dúpẹ́ lọ́wọ́ lọ.
In short, tẹ́ bá rí ọmọ yìí, ẹ máa love ẹ.
That's a good one.
Yeah.
That's a good one.
So, ìgbà tí èmi àti fiancé mi, tí àwọn parent ẹ̀ tó ti rí wọn pa tí ń ṣe wọléwọ̀de tó ti ń, I don't be like kí wọ́n ṣe introduction. Ẹ mọ̀ kíní mi ò force ẹ̀. Àwọn gan-an ọkàn jù sí mi ni mo gbà opportunity lélẹ́yìí kí n tètè wá sọ fún yín.
Àbúrò mi, àdúrà àgbà,
You know. Àmín sir.
Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ.
Àmín, àmín.
You shall be blessed.
Amen. Amen.
Sórí tí o bá gun ẹṣin nínú mi, o ò lè ever stumble. This is one of the best news ever tí mo gbọ́. Most especially doing what I really wished and pray for you. Ìdẹ́kun ìṣẹ́jọ́ mi náà, mi ní fẹ́ kó ṣẹ̀ṣẹ̀ gbé ni.
I understand.
Kí wá ní next thing tá a máa ṣe báyìí?
Ẹ̀yin lẹ ti wà nínú géèmù yìí. Kí làwọn nǹkan tí ó yẹ kí n ṣe? Àwọn nǹkan tó yẹ kí n sọ tí bá débẹ̀.
Ìyẹn ò tiẹ̀ ṣe nǹkan tó le.
Ẹ mọ̀.
First and foremost, a máa kọ́kọ́ sọ fún màmí náà ká jẹ́ kí ó yé wọn.
Okay. Okay.
So àwọn náà mọ àwọn táwọn máa invite, bóyá ní ara àwọn family members or our friends, whoever.
Okay. Okay.
At least introduction ṣì lélẹ̀.
Mm-hmm.
Later la ṣe máa ṣe the proper wedding and the engagement.
Mm. Yeah, you know, ní àyà máa ṣe wedding.
Yeah. So ìgbà wo gbọ́ngàn làwọn family ìyàwó ẹ̀yẹn mú pé ká wá ṣe introduction?
In 2 weeks' time, wọ́n fún mi ní on the 27th of this month. Yeah.
Is that not the last Saturday of the month?
Of course.
Oh, jẹ́ máa wo nílọ́kọ̀.
Of course. Eh.
Mi ní anything for that. Mi ní anything for that day.
Ẹ wo, ṣé ibi tí kẹ̀kẹ́ sọ̀rọ̀ ní látẹ̀kọ̀ ẹ ṣe sọ̀rọ̀ níbẹ̀ sí ni because ẹ máa busy. Ẹ lè sọ wípé à ẹ ń lọ sí kinní kan sí i.
Ah, no.
That means I'm so happy. So happy.
Ṣé wàá rí àwọn family ìyàwó yẹn, wọ́n máa mọ̀ pé ó lẹ́gbọ̀n kan.
Mm. Mm.
Ayayaya, máa jọ wọ́n lójú. Torí pé o tiẹ̀ really ṣe nǹkan tínú mi dùn sí yẹn lásán, I will shock you that day.
Mm.
Ah, báwo ló ṣe máa lọ fẹ́ èèyàn lọ́dọ̀ àwọn yẹn?
Mm.
I don't want you to mingle with bad people.
Yeah.
These people are miscreants, bunch of illiterates, nincompoop.
I'm miscreants. Yes. Yes. Yes.
Oh, need it. You don't have to associate yourself with hula balloons.
Yeah.
Ah, scavengers. Wo ọkàn yà balẹ̀, inú àdùn, inú mi dùn gan, inú mi dùn gan.
Àmín. Àmín bọ̀dọ̀ mi. Ẹ ṣé gan.
Ẹ ó yẹ kí n tiẹ̀ lè transfer owó kan sí ẹ̀ ń sìn pé ẹ kó fi relax rẹ, kó mọ̀ pé Yes, inú ẹ̀gbọ́n ẹ̀ dùn sí nǹkan tó ṣe.
Yeah. Ah! You won't stop being amazing. Ẹ ṣé gan. At least ọmọ yẹn gan á mọ̀ pé ilé rẹ̀ lòún bọ̀. Tẹ bá ṣe nǹkan tẹ fẹ́ ṣe sí mi, màá tún ṣọwọ́ sóhun náà kí inú ẹ̀ lè dùn.
Jẹ́ kó mọ̀ pé bàbá ọkọ gidi ló ní.
I'm telling you, I'm telling you.
My phone kí n
Yeah. Ẹ ṣé gan bọ̀dá mi.
Kí n pe màmí kí n lè
Ká má bára ṣe.
Kí ni gbogbo eléyìí? We've been staying here for over 20 minutes.
Bọ̀dá mi, má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìyàwó yín náà ni mò ń bá sọ̀rọ̀ yìí. Ó dà pọ̀ busy, ó ń ṣe àwọn kọ̀ọ̀kan lọ́wọ́.
Bọ́ bàbá ọkọ mi, ó yẹ kẹ́yìn náà ti lọ mọ irú ilé àwọn àna yẹn before today tí mo kébẹ̀ là ń lọ lọ́jọ́ nǹkan tá a fẹ́ lọ ṣe.
Yes, ma.
Ó yẹ kẹ́ ti lọ mọ bẹ́lẹ̀. Ó ṣeré ní ìlà ṣẹ̀ṣẹ̀ máa wá máa bẹ̀rẹ̀ address.
Ó tiẹ̀ wá sèmi torí ó tiẹ̀ tójú sèmi rìn táàrin Ìbàdàn láàrin Èkó yìí, ó tójú sèmi nígbà tí kì í ṣe pé ó ṣe ń fẹ́ lánàá.
Ẹ wo àǹtí, ẹ bá mi ṣe kó fine lọ.
Ọ̀rẹ́, báwo ni?
Mo wà okay, babes.
Àǹtí ẹ̀ yìí funny gan.
Ṣé mọ̀mí àpáta?
Ó funny gan. Imagine kó máa béèrè ibi tán gbé rodo sí lọ́wọ́ mi.
Pé ṣọ́ọ̀ tí wọ́n ní kò jọ mí lójúmọ́ jàre.
Nígbà tí ṣe pàjọ́ ń gbélé.
Abẹ́gi.
Wọ́n ṣáà ní kí wọ́n á béèrè lọ́wọ́ ibi tó bá gbé rodo sí. Bóyá ó gbé sínú box ni mi ò mọ̀.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀ jàre.
Sísí mi, jọ lọ bá mi sọ fáwọn ọ̀rẹ́ ọkọ bẹ́ẹ̀ pé kán má bínú, pé wọ́n máa send address wa very soon.
Okay, sir. Uncle, ẹ má bínú o. Address la ṣe ń dúró de, reason tá a ṣe ń pẹ́ nìyẹn. Wọ́n tó bá ti send address pé a máa máa lọ.
Ah, no, ẹ má worry, ẹ má worry. Òun náà làwa náà ń dúró de.
All right, kò sí wàhálà. Ẹ ṣé gan. Okay.
Ti send ẹ.
So báwo la ẹ máa ṣe?
Ẹ send ẹ sí bí àwọn ọ̀rẹ́ mi tó wà wájú mi, àwọn máa lead wa. Hello?
Yeah, hello.
Ah, báwo? Èwo ló ṣe? Ẹ mo ti forward address yẹn.
Yeah, mo rí i, mo ti check ẹ̀ ń sìn yẹn.
Ẹ tẹ̀ sí Google Map bẹ́ẹ̀ kó máa lead wa níwájú, bọ̀dá mi á máa drive tẹ̀lé lẹ́yìn.
Ok, kò sí problem, màá wo Google sìn.
Ok, kò sí problem.
Yeah.
Okay, address yẹn.
Alright, ó ti pop up. Kò sí problem.
Kò ṣe gan, ó yẹ kó ti yé ẹ bẹ́ẹ̀ náà. Alright, thank you very much.
Ṣé òun ò gbélú ìtẹ́lẹ̀ ní tí òfin níye?
Ẹ ṣe mọ̀ pé Google Map yẹn gbà mí, ó máa ń da ọwọ́ rú. So ẹ̀yin ẹ jẹ́ ká máa tẹ̀lé mọ́tò yẹn.
Ẹ ṣáàjì àlọ́.
Ṣé Wọn lè bínú, àwọn náà máa understand.
Ilẹ̀ ṣú tán.
Hold on, sorry. Hi, baby. Oh, okay. Ita. Okay. I'm bouncing. All right, darling. I'll see you soon. Oh, ọ̀rẹ́, wọ́n ti dé. Àǹtí, ṣojú mi ti wà okay. Ẹ sure. Am I? Okay. Yeah. Oh, yeah. Oh, yeah. Wọ́n ti wà níta.
Èèyàn kàn fi kérò lọ ni, èèyàn fi kérò, èèyàn máa ná sọlọ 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 Ìsọlọ Ìsọlọ. Béèyàn bá fẹ́, tọ́lọ́run bá fẹ́ yọ̀ǹda owó fún yàn, èèyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí kẹ̀kẹ́ onítáyà méjì nù. Bó bá tún gbé pẹ́ẹ́lí, èèyàn rà eré ilé táyà mẹ́ta. Àìkú gìrì ra mọ́tò. Àti lé ọmọ o. Wọ́n ti dé o, wọ́n ti dé, àwọn tẹ̀rọ títí dé o. Ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé. Ọyẹ, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Ẹ̀sùn tí wọ́n ti dé àpáàkì báwọn náà. Àdúgbò wọ́n ti dé o.
Ẹ wọlé.
Ah. Ẹ wọlé o. Àwọn wọlé ni ẹ ká. Ẹ lọ́wọ́ ni. Ẹ tún rí náà bá òtún padà wá.
Ẹ gbà mí kẹ́, ojú mi má tàn mí. Àbáwọn tá à ń bọ̀ wà bá rè.
Alẹ́ ń bọ̀ àbá.
Fúláwẹ̀, àwọn àna ẹ tó sọ pé ká bá rè tí wọ́n sọ fẹ́ mi pé kí n ṣe owó sí ẹ, wàá ṣe síyàwó ẹ.
Baby, baby, ẹ ní sùúrù, ẹ jẹ́ àti ẹ̀ṣẹ̀ rojú ọ̀rọ̀ lókè tó máa bínú.
Mi ò lè ní sùúrù, wàá padà sórí burúkú ni.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ náà, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
You're welcome.
Ẹ káàbọ̀.
Àkúrin o, òní ọmọ àdá o.
LSR rè.
Ẹ lẹ́ o.
LSR
Ẹ káàbọ̀, ẹ dákun, ẹ kúrin o.
Ọkọ̀ sì jọ ọjọ́ Mr.
Ó jàre ẹ̀yin ọkọ mi gbogbo.
Ẹ dákun àná mi, ẹ jọ ẹ wọ Mr Bright láti yá props lẹ́gbẹ̀ẹ́ wa. Ó look like mọ́tò Mr Bright ni.
Mr Bright kẹ.
Irọ́ ni o. Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ take it easy, bọ̀dá mi. Ó rola náà o, ó rola náà, mò ń sọ fún yín o, ó rola náà o.
You don't tell me shit. You don't tell me shit. I don't. Lórí owó mi.
Ẹ má bínú.
You want to mingle with Miss Christ.
Mr Bright, mọ́mí sẹ́gbọ́n tó sọ.
Kí ni ìtumọ̀ èmi ọgbọ́n?
Ó ní ó láwa mikra.
Ó
Àwa mikra. Kóró pè ní. Ó dà o mad inside.
Yọ ọpọlọ yìí ti lọ.
My God.
Yes.
Abánikọ́ndà.
Mr.
Mr. Abanikọ́ndà.
Bright.
So ìwọ ni mo mú wà bá.
Ẹ lọ yípo, ẹ lọ yípo, ẹ lọ yípo, ẹ lọ yípo.
You are a madman.
You are silly.
Mr. Abanikọ́ndà.
Mr. Bright.
Daddy Àpáta.
Ẹ wo gbogbo ilé ìta ti ṣe láti jọ yìí. Gbogbo ilé ìta ti ṣe láti jọ yìí. Mo mọ̀ yín o. Orí burúkú la ṣe jàre.
Tún lu àlùkọ́rọ́ yìí. Mo fẹ́ fi gbé àbúrò tèmi lọ.
Àbí ẹ̀yin tẹ́ lọ tẹ́lẹ̀ Tí máa fún ẹ ní àbúrò mi.
Èmi wá ń pàrà. Máa fi ìyá ẹ nà ẹ́.
Pé ẹ fún mi náà mami because of my mommy stature. Mami ò fún mi lójú.
Màmá yà bọ̀ mi lójú. Your body go do wọ̀tọ̀wọ̀tọ̀.
Wọ̀tọ̀wọ̀tọ̀ lé yín. Wọ̀tọ̀wọ̀tọ̀ lé yín. Mo rò pé gbà tó ń bọ̀ nílé àná ọ̀yá fìlà tó rò fetí dáadé.
Ìbọn ni wọ́n yẹ fìlà.
Ẹgbẹ́ gbẹgbẹ.
Ẹ bá mi nu lẹ́yìn.
Mami
I will shock you.
I
I will shock you.
Pọ́ǹtì ni kẹ́ yọ kó bẹ̀. Pọ́ǹtì ni kẹ́ yọ pọ́ǹtì.
You are eating my esophagus.
Ẹ bẹ́ẹ̀ fi stature mọ́. Lójú yín.
Don't worry.
Lójú ẹ fi màmí nà mí. Ẹ fi màmí nà mí.
Ó mọ̀ mí lánàá kókó dé.
Adékòjú yìí fún ọ. Àbọ̀ yín lójú.
Mo fẹ́ pe lúkúsú.
Lúkúlúkú lúkúlúkú ti kú. Lúkú lẹ́lẹ́yìn.
Ó kú ní bọ̀rọ̀ tó fẹ́.
Ẹ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ Mr. Bright.
Ó jù mí lọ, mo jù ẹ́ lọ, why you dey fight your neighbor? Ó kàwé, mi ò kàwé, no dey beef your neighbor. Landlord àti tenant, who come be superior? I'm ugly, you handsome, pẹ̀lẹ́ Kelly handsome. I get bar, you no get dough, all na still confusion, all na still confusion. All I want us to do is to live in peace and harmony. Let us shun all the rift. Let us stop all the beef. You're not my enemy.
Baby, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti sú mi o. I don't know what I have done wrong. I don't know what the problem is. Nínú ilé, ṣe ni ọkọ ẹ̀gbọ́n mi máa máa ṣépè fún mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó tún máa lérí ògùn sí mi. What did I do? What is the problem? I am tired. I am tired.
Kí ló lè transpire láàárín ẹ̀gbọ́n ẹ̀ àti ẹ̀gbọ́n mi? Because sudden change ẹ̀gbọ́n mi náà sí mi, like, mi ò lè sọ pé nǹkan báyìí ni mo ṣe fún. It's terrible.
Why?
I don't know. Like, I can't even explain. Ó máa ń pressurize life mi débi pé kò tí ẹ fẹ́ kí n ní anything ṣe pẹ̀lú mummy àti daddy Àpáta. Èèyàn délé gba ìdùnnú tèmi. Kò ní tìtorí pé òkè mo fẹ́ kí n ṣe nǹkan tó ń fẹ́ kí n máa make ara mi happy. I mean, You are my happiness, baby.
Baby. Really, really, baby, ó ti sú èmi náà, but what I'm thinking is, bóyá tó pé wọ́n rí mi nílé wọn ni. If I leave and they don't find me, I go away. Wọn ò ní máa ráyè fìtínà mi nínú ilé every time now. I am tired. By the time I leave the house for them and they don't get to know my whereabouts, they won't know what is happening to my life.
Ó yẹ ká máa bára ṣe.
So that's what I, really?
If you're going, I am going to.
Ó yẹ ká má bára wa yọ̀.
Máa tẹ̀lé ẹ lọ anywhere tó bá ń lọ, àjọ máa kúrò nílé.
All right, baby, that's sweet.
Yeah. You see, as a matter of fact, ṣorí lọ́wọ́ ẹ̀. Nǹkan tí màá ṣe ni pé màá wá ilé kékeré kan gbà, bóyá two bedroom flat or something. Tá bá ti gbà, àwọn méjèèjì àjọ kúrò níbí báyìí, ká fi wọ́n lẹ̀ pẹ̀lú wàhálà wọn.
I think that will be the best decision, baby.
That's the best. That's the best. Nǹkan tá a máa ṣe nìyẹn.
Okay.
Ṣé gbọ́n sí ilé?
Oh, sorry.
Oh, sure.
I love you.
I love you too. I love you too.
Thank you.
Ó yẹ ká máa bára ṣe. Ó yẹ ká máa bára wa yọ̀. Ó yẹ ká lè máa bára jà, àfìfẹ́ jayé.
Ọba máa lọ, ọba máa lọ, gbogbo bí ọba ń lọ.
Ó yẹ ká máa bára ṣe.
Gbẹ́nu ẹ̀ lọ.
Ní ọ̀gbẹ́ni ọ̀lọ́ dákẹ́ sórí ìkọ̀ọ̀kan ní màá mú yín. Ńgbà ń bá mú wọ̀yà tán, ń bọ̀ sórí ọmọ. Lẹ́yìn ọmọ, ìyàwó ọmọ rẹ. Lẹ́yìn ìyàwó ọmọ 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 rẹ. Wọ́n rẹ ẹran rẹ lékìrì lékìrì. Bí bá jẹ́ lékìrì lékìrì tán, wọ́n tún wá mú jẹ̀lẹ̀, wọ́n wàá yọ bákan. Ọ̀yá gbé ara dúró, gbé ara dúró jẹjẹ.
Mami, àlá yín wà very scary o.
Ah, kékeré kọ́.
Ṣé tí wàá rí sìn ọ̀rọ̀ ẹ̀yin àgbà, wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní.
Hey. Ah.
Ṣérú ibẹ̀ yẹn ló yẹ kí Bọ́láwẹ̀ ti lọ ní àná?
Hey.
Lẹ́ni tó jẹ́ pé wọ́n tiẹ̀ tí ì fẹ́ ọmọ ẹ̀ rárá, tó ti ń plan láti jẹ ẹran ara wa, kó tún wá fi ẹ̀jẹ̀ ara wa step down.
Ẹjẹ́ ara tiẹ̀ àtàwọn ọmọ
Ah! Tó bá wá fẹ́ ọmọ ẹ̀ ńkọ́, ó máa padà sọ wá di chicken and chips nìyẹn.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ẹlẹ́dàá mi.
A wá fẹ́ ẹ̀jẹ̀ wa ṣe wine lé lórí.
Ah, revelation tó serious ni.
Ah!
Aláìlágbára tó wá rí mo ṣe ń làágùn, mo ń sá eré yìí ni, mo ń sá eré yìí ni, mo máa sáré títí. Màmá yìí máa rìn màá nì. O lè bí lè pẹ́ ní tó ń rìn bá ẹni tó ń sáré ó gbọ́ rí. Ó bá mi nìkan kó tún ka mi mọ́ kọ́nà màá nì. Lójú ẹ̀ wá ń tubi, ló ń tubi. Ah, Olúwa ṣàánú mi.
Ní ìyá yẹn náà, tí èèyàn bá ti rójú ìyá yẹn náà, èèyàn náà ti mọ̀. Ṣe wá rárá nǹkan tí mò ń sọ ń gbà yẹn nìyẹn tí gbogbo yín ò believe me.
Wo, ah, kódà mi ì nídìí kéèyàn sọ fún mi mọ́ kí n tó mọ̀ pé àgbà kò gidi nìyá yìí, èṣù oríta gidi ni téèyàn gbọdọ̀ jí pàdé láàárọ̀ kùtùkùtù. Ah, hey,
Mo ṣàlàyé ẹ̀ fún gbogbo yín, kò sí ẹni tó rọ́rọ̀ mi rò ń gbà yẹn. Ẹ ṣáà ní ẹ kí n fọmọ lọ́mọlẹ̀ kó lọ fẹ́yàwó bí tó bá ti fẹ́ fẹ́yàwó.
ìwọ náà ò sọ kúnná tó fún mi tó yìí, ò sọ tó yìí, mi ò mọ̀ pé tó yìí.
Màámi tí n bá sọ ń gbà yẹn náà, ta lá believe me?
Ah,
Tẹ́tí ń sọ pálá ṣe jù ní mí pé kí n filẹ̀.
ah, ọ̀rọ̀ àṣejù kan lélẹ̀, èmi gan ti rélé fúnra mi.
Ẹ wo ẹ màámi, as it is, ṣe mọ̀ pé àlá yín máa ń ṣe. Ẹ kí la máa wá ṣe sílé tó wà lẹ́yìn?
Ah, kódà ah, aláti ṣe mo gbọ́dọ̀ máa ti ṣe ààrẹ. Díẹ̀ ọmọkùnrin yóò tó, díẹ̀ ọmọbìnrin tèmi náà tó ní báyìí. Mo ti rí tí mo kẹsàn bàbá yóò di dandan kí n sún tọ̀ bí mi, kí n tún sùn sókè sí. Torí eléyìí kọjá àbí kódà ò tẹ gbọdọ̀ pẹ́ inú ilé yìí mọ́. Ọlọ́run ṣàánú mi, kó bá mi jẹ́ kó yanjú ilé ẹ̀ láyọ̀ àtàlàáfíà láìpẹ́ láì jìnnà kíákíákíá.
Ọlọ́run bá ti pèsè tí bá ti parí sáìtì mi, mi ní nǹkan tẹ́mi gan ṣe ń bímọ.
Ah, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ó terrible. Ajẹ́ nìyẹn máa jẹ́, woman ẹ̀
Kò tiẹ̀ nídìí àti pariwo ẹ̀ náà mọ́. Èmi gan ti mọ ibi tí mo gbé dé dúró báyìí.
máa jẹ́ran èèyàn
Ah,
láì ṣe stalemate.
ọmọ ṣe mí ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi o. Mo ṣe mí ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi, torí pé bíṣu ọmọ bá jiná kò ṣojú ẹ̀mí mi o.
Mo ń fọṣọ lọ́wọ́, ẹ ká aṣọ yín.
Màmá ẹ kàárọ̀ mà.
Mo béèrè kíkí lọ́wọ́ ẹ̀, má kí n pa.
Àìrí aláàárọ̀ yìí dá mà, ẹ má bínú, ẹ má bínú.
Mo ní o má fi kíkí pa mí, túláàsì ní bí n bá dáhùn, òkú mi dáhùn. Wo aṣọ tó sáì sun sọ́hùn, mo fẹ́ ṣaṣọ, mo ń fọṣọ lọ́wọ́ ni.
Ah, màmá,
Mo rí pé òun ṣaṣọ ni mo fi wá sọ fún un.
àyè pọ̀ rẹpẹtẹ, àyè sì ní lọ́wọ́ òkè yìí, bẹ́ẹ̀ bá ní nísàlẹ̀ yìí, bẹ́ẹ̀ bá máa ṣaṣọ àyè wà. Èmi náà ṣe bẹ̀rẹ̀ sí í fọṣọ ni.
N ò gbọ́n débẹ̀ ni, bó yẹ kí n sa síbẹ̀ ibi ẹ̀tọ́ mi ṣaṣọ sí ni. Kó o sún aṣọ rẹ mọ́ wájú, kó o sùn sọ́hùn. Mo fẹ́ ṣaṣọ.
Màmá, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù, torí aṣọ ọjà lẹ́ ń gbé wọ̀, aṣọ ọjà tèmi dẹ̀ ti fà ya.
Má jẹ́ aṣọ tí ń fọ̀ lọ́wọ́ ó sú mi o.
Ìbọn.
Tọmọ pé àyè yín ni ọ̀hún yẹn, ìhàn yín láàyè tèmi. Só ti yẹ ọ, ọya sun aṣọ rẹ. Bọ́ ọ bá sun lẹ́rọ̀ yóò dèdè o.
Èwo ni tààlà tẹ́ ń fi sí pa àjọ ń ṣaṣọ pé bí okùn rèé, bó tiẹ̀ jọmọ́ mi náà ló tiẹ̀ ta àṣà sọ pé rárá kẹ má ṣaṣọ, ṣùgbọ́n okùn rẹ̀ àyè sì wà rẹpẹtẹ. Èmi sá tèmi síbí, ẹ̀yin náà ẹ bọ́ sápá òun kẹ sátọ̀dọ̀ yín náà, kò sí ohun tó lé ń bẹ̀.
Wọn ò gbọ́n débẹ̀ ni.
Òun náà sì ní ló lọ sísàlẹ̀ yìí.
A ní ìgbọ́n débẹ̀ ni kọ́ mi bí olókùn ọ̀tọ́mọ rẹ̀ takùn.
Kan míì wà ń bẹ̀ ni.
Ẹ má bi mí léèrè. Mo ní ẹ má bi mí. Ọ dàbí ẹni pọ̀ mọ́ bí mo ṣe jẹ́ nínú ilé yìí. Ilé mi ni ilé tábúrò ẹni bá kọ́, ilé ẹni ni.
Ẹ àjíyàn, ṣùgbọ́n ẹ bá wa ń bí ni màmá.
Ilé tábúrò bá kọ́ àjọ gbé ni.
A sọ pé bẹ́ẹ̀ kọ́, alẹ́ bá mi àtàwọn ọmọ mi bí ni.
Nígbà mo wá bọ̀ ń bí yìí ń kọ́, àti gbọ́rọ̀ yìí ìwọ àtọmọ rẹ̀.
Pé
Àti gbọ́, àkànfẹ́ sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n wọ́n sọ fún yín, wọ́n fi yé yín wípé èyí mú ìjà tẹ lọ. Ń bọ́ ló burú sí, tó ti yọ.
èmi àwa ò burú màmá, bó ṣe rí bí tó lè rìn kẹ́ burú dé, èmi ò sọ pé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n Ọlọ́run lọ̀gá gbogbo wa, Ọlọ́run lọ̀gá gbogbo wa o. Ẹ ṣe sùúrù o, ẹ sinmi ẹ̀dọ̀ o màmá.
Ó fi tèṣù mú.
Ọlọ́run ò ní jẹ́
Ọ yóò fi tèṣù.
ẹ̀yin nìyé èṣù tẹ́ṣù ń gbénu yín màmá.
Wo bọ́ bá wù mí, bínú ṣe ń bí mi, bọ́ bá wù mí mo lè ká ọkùnrin kí n fi náà sí
Lókun tàbí ń ṣaṣọ. Ọ̀rọ̀ yìí àbí mi máa ẹ máa ń ṣaṣọ mi lóòótọ́. Á máa
Bọ́ọ̀ká bọ́ọ̀ká bọ́ọ̀ká.
ẹ máa ń ka lóòótọ́. Mo fà yín lọ́nà lọ́wọ́, ẹ ṣe gbọ́ bó ṣe wùn yín, ẹ ṣe bá ṣe wùn yín.
Máa wò mí. Mo fà wọ́n lẹ́ẹ̀lẹ́sù lọ́wọ́.
Ìyá èṣù tẹ̀sù ń gbẹ́nu wọn, ẹ ṣe bá ṣe ọmọ mi òkú nípa kú òǹbí. Ìyá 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 èṣù, gbogbo tí wọ́n lẹ́yìn èṣù ni. Ọlọ́run á ṣàánú ọmọ mi á kò bí láyọ̀.
Má bára ṣe, ó yẹ ká má bára wa yọ̀. Kò yẹ.
Èmi àti Lukman àbúrò yín a ti jọ sọ̀rọ̀ yín, ṣé kò ṣàlàyé fún yín ni?
Ẹ ó ṣàlàyé fún mi tẹ́jọ́ sọ, ó wù mí náà, ó wù mí kọ́ bọ́ sí mi lọ́wọ́.
Torí mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa di chairman gbogbo àwọn kẹ̀kẹ́ NAPEP. So torí náà a máa need láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀sìn.
Ẹ Lukman sọ pé ó ní àwọn iléeṣẹ́ kan ń bọ̀ wá sórílẹ̀-èdè wa yìí, wípé kẹ̀kẹ́ mọ́rúwá náà ń ṣe, wípé wọ́n wá ń fẹ́ aṣojú tó jẹ́ pé ó jẹ́ pé ìdí iṣẹ́ kẹ̀kẹ́ gúngùn lòún wà, tó jẹ́ pé ó tún wá ní wípé èyí wọ́n mọ̀ jẹ́ kíní fún èmi náà láti lè jẹ́ alága àwọn ní márúwá.
Bẹ́ẹ̀ni, na bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Inú mi dùn láti gbọ́, inú mi dùn láti gbọ́ pé èmi ọmọ bá wọn iléeṣẹ́ òkè ṣe, màá tún wá mọ̀ ṣe sí àmàlà àwọn onímárúwá.
bó ṣe jẹ́ gangan nìyẹn.
Àà ta ni ó wà rírun nǹkan bá ń tí ó lóun fẹ́.
Ṣé wàá mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé láti ṣe gbogbo processing yẹn ò kì í ṣe problem, ṣùgbọ́n ibì kan ṣoṣo tí problem yẹn wà, òun náà ni àti dé òkè o, ìyẹn tó jẹ́ chairman, commissioner of transportation. Ṣùgbọ́n ká tó rí wọn, a ní láti rí secretary wọn. Bẹ́ẹ̀ ni.
Èmi gbogbo àwọn tẹ́ ẹ dákọ àti kọmíṣánná àti gbogbo àwọn tẹ́ ẹ dákọ, èmi ò lè mọ mi ọmọ kankan nínú wọn o.
Ẹ má wọrí, ṣe bóbìnrin lèmi? Èmi mọ bí mo ṣe máa rin gbogbo orin yẹn tó fi máa bọ́ sí.
Kò sí wàhálà, èmi ti fọwọ́ sí i. Nígbà tẹ́yìn bá ti mọ bẹ́ẹ̀ sì rí wọn, ìrọ̀rùn ni yòókù bá dé.
Ẹ wá ní sùúrù o, tó bá ti wá dùn tán, ẹ má gbàgbé mi o.
Ògún rè ń lè gbàgbé yín, mo fògún búra. Tó ti yé yín, ṣe bẹ́ẹ̀ ẹ ti mọ bẹ́yìn ó sì rí wọn.
Ó ti kò sí wàhálà, máa rin gbogbo orin yẹn,
Ẹ tó bá sì jẹ́ pé bóyá ẹ fẹ́ kémi àti ìjọ lọ náà, kò sí wàhálà o.
àjọmọdébẹ̀ náà ni.
Kò sí wàhálà bí gbogbo ẹ náà kí gbogbo ẹ lè bá a dùn náà ni.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fẹ́ kún tó tó yìí?
Ó máa tójú sómi náà kọ mi, bá a máa ṣe ń bí ni màá nìyẹn. Èmi gan ti bèrè títí títí tí gbogbo èsì tó ń fún mi ní mi ìfẹ́ gbé nǹkan tó máa ga jù yín lọ, mi ìfẹ́ gbé kà yín láyà, gbogbo ohun tó ń fún mi nìyẹn. Ẹkún ìṣáá ni, ẹkún ìṣáá ni, ẹkún tó wọ́n ń sun ọ̀ngàn tí wọ́n fẹ́ dá àkọ́ mi sẹ́mi gan náà lára.
Ẹ wo bí báyìí, mi ò like nǹkan tẹ́ ń ṣe yìí o. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan ni kí ẹ lanu kẹ́ sọ fún wa. Ẹ mọ̀ pé màámi tó wà wájú yín wọn lọ́kàn. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa affect health wọn. And even you, ẹkún tẹ̀ ń sun yìí kò ṣe àǹfààní kankan lára yín. Ó kàn wá máa damage nǹkan nínú àgọ́ ara yín ni. So tell us what is the problem, then our solution sí.
Ẹ wo, èmi ò mọ nǹkan tó dé tọ́lọ́ ń ṣe tó tó yìí fún mi. Torí mi ìmẹ̀ṣẹ̀ tí mo ṣe lọ. Àbí báwo ni ọmọ kékeré ṣe ní ráìsàn báyìí? Kò yé mi.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ mà.
Yes, ma'am.
Result test ta carry out fọmọ yín ti jáde.
Okay, kí wá lè ṣe?
Chronic asthma ló ń ṣọmọ yín.
Yé!
Chronic asthma.
Ẹ wo dókítà, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kọ̀ọ̀kẹ́ tó continue. Bó bá ṣe rí gangan ní kẹ́ ṣe sọ. Ẹ má fún òyìnbó bá wa sọ̀rọ̀ lọ títí o. Ṣé rí gbogbo àwọn terms, medical terms yẹn, ẹ má gbé wa rárá. Layman's language ní kẹ́ fi bá wa sọ̀rọ̀. Simple English ní kẹ́ fi explain ẹ̀ kó lè yé wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí tẹ̀yin dókítà bá ti ń sọ òyìnbó ńlá ńlá báyìí, ó ti náwó kan àbò sínú ẹ wò ó, ẹ ní dààmú lórí ọmọ o.
Ṣe rí chronic asthma tó ń ṣọmọ yín, ó ti wà ní stage 3 báyìí.
Stage 3.
Tètè ẹ̀ mo fi tètè ránṣẹ́ sí yín pé kẹ́ lè tètè yọjú sí mi.
Okay.
Díò náà ṣe mẹ́pà asthma tá à ń sọ̀rọ̀ nípa èyí, four stages ló ní. Kò dẹ̀ sí èyí tí ò wà curable nínú mẹ́rẹ̀ẹ̀rin. But láàrin mi àti yín, mi bá advise pé ká fly ọmọ yìí out. Since tó jẹ́ pé lè afford ẹ̀.
Ká fly ẹ̀.
Ó ti lé nìyẹn, ó ti lé nìyẹn o.
Ẹ calm down.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ẹ mò ń gbọ́ àlàyé yín.
Ó ti lé nìyẹn o.
Ẹ calm madam down.
Ṣé ẹ lè help wa bí báyìí ni?
Ṣẹ̀rí, it's not that pé a lè ṣe Nàìjíríà níbà, a lè ṣe níbà, but àwọn facilities tí wọ́n ń lò ní abroad ó ṣe ju èyí táwa ní bíbá yìí lọ. Then nǹkan táwa bá fi bóyá bíi 2-3 weeks ṣe ń bíbá yìí, wọ́n lè fi bóyá bíi one week ṣe ń bẹ̀ yẹn. Àìmọye cases báyìí láti ṣe tó dẹ̀ wá successful. Mi láà lè ṣe ń bí, a lè ṣe ń bí o.
Ẹ má misquote me, a lè ṣe ń bí dáadáa. Tẹ́ bá fẹ́ ká bá yín treat ẹ̀, we can do it. But mo kàn wé pé
But wọ́n bá gbé lọ sán aṣáà wà faster bí?
ó máa wà faster, ó máa wà faster.
Dẹ̀ máa recover.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ilé ìnagbára o.
Ewu, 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 ẹ jẹ́ gbọ́n tí dókítà sọ. Ó better ká gbọ́n tí dókítà sọ. Táwọn dókítà bá ti ránṣẹ́ ọba tí yóò bá gbé yóò máa tẹ́ ni. Oya, how fast should we do the whole thing? How fast ni process yẹn gbọ́dọ̀ jẹ́? How fast ẹ jọ̀ọ́?
As soon as ẹ bá ti ready, we are ready.
Àti ready báyìí, doctor.
Fly out.
Àti ready báyìí.
Ó jù mí lọ, mo jù ẹ́ lọ, why you dey fight your neighbor?
Madam, ẹ kú jókòó, ẹ kú jókòó.
Ẹ ǹlẹ́ ìyá rẹ̀, ẹ kú sẹ́.
Tí ọ̀gá bá ṣe tán pẹ̀lú ẹni tó wà nílé, ẹ máa rí wọn.
Ẹ̀ẹ́n, ọ̀dà mi tí a mọ̀ pé èrò máa ń pọ̀ lọ́fíìsì yín báyìí, báwọn kan ṣe ń lọ làwọn kan ń dé.
Bó ṣe máa ń lọ, bó ṣe máa ń dé nìyẹn. Ọ̀gá wa gba àwọn èèyàn láyè gan, àwọn èèyàn máa wọlé freely.
Ẹ̀ẹ́n, àjẹpọ̀gà yín yẹn dáadáa ni ó jẹnu. Ọlọ́run jẹ́ káwa náà bójú rẹ̀ wọn pàdé.
Àlámọ́ ọ̀gá wa ṣe yẹn. Àmọ́ tẹ bá ti fẹ́ rí ọ̀gá wa, máa kọ́kọ́ rí àwa ni.
Ẹ̀ẹ́n, bíi ti bò kò yé mi.
Ẹ jẹ́ kó yé wọn.
Ẹ tiẹ̀ má worry, ọ̀rọ̀ yín ti yé wa. Ah, Mr. Abba, a ní láti dòyìn síwájú ká lè tẹ̀lé tuntun. Èyí náà wọ́n rọ̀ wá yìí.
Ó ah, ó ti yé mi, ó ti yé ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Ẹ wò ó, ìwé mọ́gán fìdí ẹ̀ lélẹ̀. Ó ní láìsí ọmọ a lè rí bàbá. Tẹ́ wọ́n fẹ́ rí bàbá, ẹ ní láti rí ọmọ.
Irọ́ ni o. Láti ìgbà tá a ti wà ní ọ́fíìsì yìí, gbogbo èrò ọkàn mi ni pé ibo ni tí mo ti fẹ́ mọ̀ pé ó ní nke sí àbí nke rí à.
Nke ṣípọ̀, nke tì ní.
Ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́.
Aunties, ẹ ṣé gan ni o, mo really appreciate effort yín.
You're welcome.
Thank you so much. So, ọ̀gá yín sọ pé kí n padà wá ní next week Thursday, so I will see you next week Thursday.
Oh, that's great. Mo sọ fún yín pé ọ̀run ló bá dé.
All right, well.
Ẹ̀rí, àwọn eré tán ṣe lẹ́kún ìtẹ̀rọ̀ ọ̀gá. Ó yẹ jẹ́ lọ.
Ẹ̀ẹ́n, ó ti yá.
Bẹ́ẹ̀ ẹ káàbọ̀.
Ọ̀nà ẹja lọ, ẹ ò yá. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ mọ.
Sir, àwọn olùsọ pé ìfàlì wọn fún yín láàárọ̀.
Ẹ kúṣẹ́.
You?
Ah, Mr. Bright.
Abánikọ́ndá, Dádì Àpáta, you again!
Ṣé ibi ni ọ́fíìsì tí?
Ọ́fíìsì mi kan, tọ́ílẹ̀tì mi ni. Will you walk out of my office? Oh, pẹ̀lú gbogbo trouble tó ń fún mi yẹn, o tún ṣì gbé wàhálà yẹn wá bá mi lọ́fíìsì.
Lọ́wọ́ àti ẹ̀ bá tìjà wa, ẹ mọ̀jà gbére lédè ta. So ti yé yín tí mo bá wá ká àwa méjèèjì.
Out of my office!
Ọ̀gá ìjọ tó rọ lọ́yìn ní sùúrù. Ọ̀rọ̀ document yẹn náà la bá wà. Wọ́n lẹ́yìn ló kù tẹ̀ máa sign.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ la ṣe wà, ẹ jọ.
Ẹ kẹ́kọ̀ọ́ bá wa bọ́ọ̀lù lásán ni.
Ó dàbí pé nǹkan ń ṣe àbí? Ó dàbí pé nǹkan ń ṣe yín. Ẹ ti ń ṣe tipẹ́. Ọlọ́run fẹ́ gba yín sí mi lọ́wọ́ sí ni. Secretary, tó o bá fẹ́ lose iṣẹ́, walk this man out of my office.
Yes, sir.
Call the security or call the police tó bá ṣàgídí. Wàá padà síbi tá a tiẹ̀ mọ́ lọ́jọ́ sí.
Àti ọkọ̀ bá Mr. Bright.
Leave.
Ẹ̀rí tàbá dà rẹ̀.
Ẹ má gbàṣẹ́ lọ́wọ́ mi, ẹ máa lọ.
Mr. Bright tàbá dà.
Mo jù ẹ́ lọ, why you dey fight your neighbor?
Àbí ó ti ń ṣe tipẹ́? Ọlọ́run fi ẹgbàá ẹ sí mi lọ́wọ́ lé ní document kan, document my foot ni nuisance.
Ó kàwé, mi ò kàwé, no dey beef your neighbor.
Ah, eléyìí.
Landlord àti tenant who come be superior and ugly.
Ẹ kú jókòó, madam. Ẹ kú jókòó, sir.
Get I get back, no get on a still confusion.
In fact, ìyàlẹ́nu ńlá leléyìí o. Ṣé lè believe pé pẹ̀lú results tó wà lọ́wọ́ mi, kò sí traces asthma kankan lára ọmọ yín mọ́?
Ẹ ṣú nǹkan tẹ́ ń sọ yìí.
Very sure.
Ẹ dẹ̀ máa wo èèyàn kan ló introduce wa sí traditional medicine kan. Ó ní pé ká lò fún ọmọ yẹn pé a máa dúpẹ́. So lóòótọ́ lóòótọ́ àwa náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ń apply ẹ̀ fún ọmọ yẹn. I notice improvement. So ẹ̀yìn ìgbà yẹn mo sọ fún my dear pé, well, this baby is improving.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn causes asthma yẹn, àwọn nǹkan tẹ́ ní kí n restrain from yẹn, kí n má máa ṣe mọ́ tó bá ti wà round yẹn. Ṣé believe pé gbogbo ẹni mo ń ṣe é sìn tí ò dé affect ẹ̀? Tẹ́lẹ̀ tí má fẹ́ gbálẹ̀, bóyá mo fẹ́ gbá yàrá kan, máa kọ́kọ́ gbé lọ sí another room torí dust àti nǹkan bẹ́ẹ̀ yẹn kó má inhale ẹ̀.
Bẹ́ẹ̀ni, exactly.
Bọ́n sìn kí n gbé ọmọ mi lẹ̀ báyìí, kí n máa gbálẹ̀ báyìí.
Kò sí wàhálà mọ́.
So àwa wò pé, ah, is this true or not? Pé ká gbé wá fún test kó má jẹ́ pé àwọn kìnìún yẹn ti lọ farapamọ́ síbi kan tó tún lọ dá.
Yeah. Kó lọ jẹyọ lọ́jọ́ mi.
No, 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 at all. Kò tiẹ̀ sí nǹkan kan lára ẹ̀ mọ́. In fact, it's okay now.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But ẹ máa introduce mi sí magician yín yẹn o, àbí?
Ẹ máa gbé dọ́tọ̀.
Àwa náà sá, àbí kí lẹ feel?
Dọ́tọ̀ alábẹ́rẹ́. Fọláwẹ̀, Sincerely, I can't thank you enough. Oore ńlá ló ṣe fún wa. Oore ńlá ńlá ló ṣe fún wa. Sórí oore tó ṣe fún wa yìí, o ò lè mọ nǹkan ńlá tó ṣe. Ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ìwọ náà àtẹ̀yìn tó sọ pé ó fún ẹ ní oògùn tá a lò fún ọmọ ẹ. Tó bá mọ wàhálà tá a ti go through. Ṣùgbọ́n ó ṣe gan, mo appreciate ẹ. Ọlọ́run á máa wà pẹ̀lú wọn náà.
Bọ̀dá mi, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. I mean, kí la wà fúnra wa fún? Gbogbo oore tí mo bá ṣe fún yín, ara mi ni mo ṣe fún. As a matter of fact, ẹ̀yin náà ti wà ń bẹ̀ fún mi several, several times tí mi ò lè kà, even ìyàwó yín. So, kí lẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi.
Bàbá ọkọ mi, ẹ jẹ́ ká dúpẹ́. Wọ́n ní ẹni tí ò dúpẹ́ orí ẹni fà ó bẹ́ gidi ní èyí jẹ.
Exactly. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tá a bá dúpẹ́, ó possible kí nǹkan míì tó tún ṣe máa ṣe wá láǹfààní àtọmọ wa tó ṣe wà ní káwọ́ ẹni wú ẹni bẹ́ẹ̀. Wọ́n á tún ṣe fún wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Ṣé tí wàá rí ẹ tó jà jù ni pé ó sọ pé èèyàn kan ló fún ẹ ní traditional herb tá a lò fún ọmọ yẹn tára ẹ fi yá.
Bẹ́ẹ̀.
Ẹni yẹn a máa fẹ́ kó o mú wa mọ́, a fẹ́ dúpẹ́ oore lọ́wọ́ ẹni yẹn.
Bẹ́ẹ̀.
At least tó bá yẹ ká compensate ẹni yẹn, a máa ṣe náà. Oore ńlá náà ṣe fún wa o. Oore ńlá ni a dẹ̀ mọ́ lóore.
Oh, ẹ mean pé ẹ fẹ́ mọ ẹni tó ṣe oore bàǹtàbàǹtà báyìí fún wa. Ẹ fẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Ẹ fẹ́ show love. Interesting, interesting. No problem, you know, problem. Ẹ máa mọ̀. Ẹ máa mọ̀. Sweetheart, baby, Adéṣẹwà, máa bọ̀, máa bọ̀ wọlé.
Yes, baby. Ẹ káàsán, sir. Ẹ káàsán.
Wọ́n ni.
Ojú mi lọ, mo jù ẹ́ lọ, why you dey fight your neighbor? O kàwé, mi ò kàwé, no dey beef your neighbor. Landlord àti tenant, who come be superior? I ugly, you handsome, pẹ̀lẹ́ kẹ́lí handsome. You get bad, no get dough, una still come.
Ṣé àwọn ní kí ni kí ló tún ṣẹlẹ̀?
Àwa ni, àwa náà ni, àwa náà ni,
Àbí àwọn ní òun bọ̀ wá ló wá mú anú lé pé ká tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa fún kí ni?
Kí ló dé?
àwa náà ni.
Sọ wọ́n bí ṣe wà sórí èmi ọ̀fẹ́ o, èmi ọ̀fẹ́ kéèyàn máa ṣe báyìí báyìí o. Gbogbo mo bọ́ wí tí mo bọ́ sọ̀rọ̀ tó ọ̀fẹ́ gbọ́ ọ̀fẹ́ gbà, o tó wà gbà kan lọ́wọ́ mi, o tó fi ọgbẹ́ àlùmọ̀kọ́rẹ́, o tó mú lọ fún wọn.
Ẹ wò, ẹ wò ó, torí Ọlọ́run, àbá tìjà wa, àwa dúpẹ́ oore ni bàbá mi, ojú ò ní tì yín. Ẹ wò ó, ẹ jèrè ọmọ, ẹ jọ̀ọ́, mo wá dúpẹ́ ni ìjà ẹ wò ó, àbí.
Ẹyẹ Mr. Bright yìí, wọ́n yìí ṣèyàn, wọ́n yìí ṣèyàn. Ṣé kìí ṣe pé bóyá kí àwọn nǹkan tí mò ń gún lẹ́yìn ìkùlé tẹ́ mọ̀ sọ pé mò ń lọ, mò ń pariwo ẹ́stéètì o, wọ́n gbọ́dọ̀ gún nǹkan bẹ́ẹ̀ o, wọ́n gbọ́dọ̀ jó ewé bẹ́ẹ̀ o, wọ́n gbọ́dọ̀ jó egbò bẹ́ẹ̀ o. Inú ẹ̀kọ́ ni mo ti yọ tí mo ti mú fóun tó ti fi ran ọmọ yín lọ́wọ́.
Àbí àwa àyà tá a sì jájẹ aràn ń lọ́wọ́.
Ẹ wò ó,
Ààrẹ náà làwọn ọmọ yín lò tí wọ́n yẹ báyìí.
ìyẹn ti kọjá mà.
Mr. Abba, Mr. Abba, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jẹ́ ká gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó ti di àfìsẹ́yìn tí masquerade máa ń fi costume ẹ̀. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ṣe rí n tá a gbà lọ́wọ́ àbúrò yín tá a lò fún ọmọ wa, ara ọmọ yẹn ti yá tí ò dẹ̀ sọ́wọ́ mọ́.
Ìyá bẹ́ẹ̀.
Ìtorí ẹ̀ la ṣe wá dúpẹ́. Ṣe rí nǹkan tẹ wá sọ́fíìsì mi fún lọ́jọ́ sí tó fẹ́ dàbí pé mi ṣe yẹn.
A sì wà lórí ìdílé yìí o, a wà lórí a lórí eléyìí.
Irọ́, ẹ wò ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe.
Ẹ má bínú, máa sáìn fún yín àárọ̀ ọ̀la, ẹ máa jíbọ̀ lọ́fíìsì.
Ẹ máa tọ́ bọ̀ wí, ọ tọ́ bọ̀ wí.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Wọn ló tó wá kù, kò sí ìjà, àwọn ìjà ti parí nù.
Madam ṣì ń bínú.
Ẹ Sàlá, Sàlá,
Ẹ̀yìn aya mi, kí ló dé? Ṣe báyìí. Torí mo rí pọ̀ owó.
mọ bẹ́ẹ̀, mọ bẹ́ẹ̀, mọ bẹ́ẹ̀,
Ẹ má bẹ́, ẹ má bẹ́ mọ́.
Má bẹ́ẹ̀ o, yá gbà fọlọ́run o.
mọ bẹ́ẹ̀. Sàlá,
Mọ́mí rọ̀. Ẹ wò ó, ẹ mọ́ bẹ̀. Ìyá mi, ẹ ní dààmú.
kò sí wàhálà, kò sí wàhálà yá wa.
Ẹ ṣeun, ajẹ́rè ọmọ.
I really appreciate Ṣé rí kò ga ọkọ̀ náà?
Mọ́mí rọ̀. Ẹ wò ó, ìyá mi. Mọ́mí rọ̀. I really appreciate. Ẹ ṣé gan ma.
Ẹ ìjẹ àbí ìjẹ kò sí sáàjọ wà fún
Ẹ ṣeun, ẹ ṣé ìyá mi.
Àgbájọ ọwọ́ báyìí
ẹ ṣe
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
la fi ń sọ̀yà.
wọ́n sọ̀rọ̀ wọn
Àjèrè ọmọ.
Àmì yàrá wa bó ti yẹ kó rí nù,
Ẹ ṣeun, àmín, àmín.
wọ́n sọ̀rọ̀ wọn.
ọ̀rẹ́ ló yá máa ṣe.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Wò ó, àsọ̀kalẹ̀ ayọ̀ lágbára Ọlọ́run.
We are neighbors and we are family.
Agbógbó tó wò.
Ẹ kò sí wàhálà, Ọlọ́run ti bá a jẹ́ ẹ̀.
Àgbóhùn yá àgbọ̀tọ̀mọ.
Ó yẹ ká máa bára ṣe, Ó yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé. Ó yẹ ká máa bára ṣe. Ó yẹ ká máa bára wa yọ̀. Ó yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé. Kí ló fà gbọ́n mi sí omi ò tó? Èkúté àtolóńgbò, ó yẹ kájọ takoto ìyẹn lórí odò. Tó bá fún ẹ máa ní kòtó, máa ní kòtó. Máa ní kòtó. You're my neighbor, you're my friend, you're my first family. Wọ́n nìkan ni mo ní. Why creating enemy? Oh, ó dẹ̀ fẹ́ rí mímí. Why creating enemy? Oh, why creating enemy? Yeah. Ó yẹ ká má bára ṣe. Ó yẹ ká má bára wa yọ̀. Ó yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé. Ó yẹ ká má bára ṣe. Ó yẹ ká má bára wa yọ̀. Ó yẹ ká lè máa bára jà kájọ fífẹ́ gbáyé. Ó jù mí lọ, mo jù ẹ́ lọ, why you dey fight your neighbor? Ó kàwé, mi ò kàwé, no dey beef your neighbor. Landlord àti tenant, who come be superior? I'm ugly, you handsome, pẹ̀lẹ́ Kelly handsome. I get back, you no get dough, all na still confusion.